Ọwọ́ mà ti tẹ àwọn agbénipa kan tó lọ pa arábìnrin kan tó jẹ́ pé iṣẹ́ road safety ló yàn láàyò tó ń ṣe o. Ìlú Òṣogbo ìlú mà ti ṣẹlẹ̀ tí wọ́n sì mú arábìnrin àti ọmọ rẹ̀, ọmọ òkókó, tí wọ́n sì gbẹ̀mí rẹ̀ lójijì. Ṣùgbọ́n àwọn amúkúnṣèkà tí ń lagi sàré ìdáná yìí, ọwọ́ ti wá tẹ̀ wọ́n o. Ẹ wá ń gbọ́ bí wọ́n ṣe ń kà bòròbò tí wọ́n sì ń ṣàlàyé gbogbo àwọn tó rán wọn níṣẹ́. Àṣé bí kú ilé ò bá pa ní, tòde ò mà lè rí nípa. Àṣé gbogbo nǹkan tó fa sábàbí ikú arábìnrin lójijì kò mà sí lẹ́yìn àwọn aráalé rẹ̀ tó fi lé àwọn ọ̀tá òde lọ́wọ́. Ẹ̀kọ́ ńlá ló mà ń bẹ nínú fọ́nrán ẹ̀ mà tún wá fi kàlẹ̀ sí kẹ́ ẹ wá wò kẹ́ ẹ má lè fi kọ́gbọ́n. Àní nǹkan mà ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ ńlá kan mú jáde ń bẹ̀.
Ẹ jẹ́ ká lọ sí Òṣogbo. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ nípa ọ̀rọ̀ ọmọbìnrin road safety, Federal Road Safety Commission, tí wọ́n tàn lọ ibì kan tí wọ́n lọ rèé pa àtọmọ rẹ̀. Kó lọ̀rọ̀ ń wá dé dúró. Kí ni ìwádìí tá a ṣe lórí ọ̀rọ̀ náà? Jẹ́ kí n débẹ̀ kájọ sọ̀rọ̀. A wà á lọ, kí ló ṣẹlẹ̀? Ṣé wàá lélẹ́yìí tí mo fẹ́ sọ yìí kì í ṣe à ń gbọ́ lórí rédíò, ó yẹ kẹ́ ẹ wò ó ni, ó yẹ kẹ́ ẹ wò ó. Ọmọbìnrin tó jẹ́ road safety, ṣé ẹ gbàgbé tí wọ́n lọ pa níjó ní, wọ́n pa, wọ́n sì pa ọmọ rẹ̀, wọ́n tàn wọ́n lọ ibì kan. Ta ló tàn wọ́n lọ ibì kan? Níbo làwọn ọlọ́pàá bá ṣẹ́ dé? Kí ló ṣẹlẹ̀ gangan? Tẹ́ bá ń wò lórí ẹ̀rọ ayélujára, wọ́n ní ọmọbìnrin kan tó jẹ́ òṣìṣẹ́ àwọn tí mọ ẹ̀ṣọ́ ojú pópó, Federal Road Safety Commission staff bẹ́ẹ̀ ni, wọ́n kàn rí i pé wọ́n pa, wọ́n sì pa ọmọ rẹ̀. Àwọn wo ló pa? Àwọn wo ló pa ọmọ rẹ̀? Ìrìn àjò kí ló ṣẹlẹ̀? Kí ni ó wà tẹ̀yìn ẹ̀ yọ? Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè gbé lórí social media, Facebook ní, TikTok ní, X ní, Instagram ní, tó dá táwọn èèyàn mọ̀ wò wọ́n, tí wọ́n sá wò wọ́n, tí wọ́n sá rí pé wọ́n wò wọ́n. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ṣòro tá a máa ń ní ni pé tí ìṣẹ̀lẹ̀ bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, tá a bá ti fi pull traffic, tá a fi drag traffic lórí àwọn pages wa, lórí àwọn social media platforms wa, a kì í béèrè pé kí ló tún wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà. Ẹni tí wọ́n pa, bóò ni wọ́n ti ṣèwádìí? Ṣé wọ́n mú ẹni tó pa á? Ẹni tó ṣaburú, ṣé kò lọ láì jìyà? Tó bá jẹ́ pé gbogbo kinní yìí là ń ṣe, ó ṣeé ṣe kíwà ọ̀daràn ti máa dínkù láwùjọ wa. Ṣùgbọ́n tẹni tó kú ló gbé. Ìgbà míì táwọn èèyàn bá ń gbé gan, kì í ṣe pé wọ́n ń gbé láti káàánú ẹni tó kú. Ọ̀pọ̀ ọ̀gbà ni wọ́n ń gbé láti jẹ́ pé káyé ó wo àwọn. Ẹ dákun, ẹ̀yin náà ń ṣe dáadáa, wọ́n ti wò yín gbà tẹ́ gbé. Ẹ jẹ́ á máa padà ṣe ìwádìí lórí irú ọ̀rọ̀ yẹn pé ókè, ẹni tó pa wá ń kọ́ báyìí, só ti tán náà nu? Ókè, àwọn ẹbí rẹ̀ wá ń kọ́ báyìí, só ti tán náà nu? Ókè, iṣẹ́ wo lọ́lọ́pàá wá ṣe lórí ẹ̀? Ṣé wò ṣe nǹkan kan ní? Ìyẹn lọ́fàá tá a fi lọ Òṣogbo, a sì lọ iléeṣẹ́ ọlọ́pàá lọ́ṣogbo. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ àjọ rìnrìn àjò, ẹ wò wá, ẹ sì wo ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀.
Orúkọ tèmi ni Sunday James. Orúkọ tèmi ni Sunday James. Nǹkan tó gbé mi débi ni ẹ̀sùn apànìyàn tí mo dá, tí Victor tó wọn àti ọ̀gá mi tí orúkọ ẹ̀ ń jẹ́ Abẹ́rẹ́fá. Mi mọ nǹkan tán jọ sọ tipẹ́tipẹ́ náà tí wọ́n ti jọ ń sọ̀rọ̀. Bí mo ṣe gbọ́ ní ìsìn kan ní ìsìn, wọ́n ti jọ ń sọ̀rọ̀ tipẹ́. But ní ìgbẹ́ kí èmi, iṣẹ́ táìlà ni mo ń ṣe. Mo máa ń lọ, kí n bá lọ, kí n bá dé, màá gbafá lọ́wọ́ wọn, torí mo ń kọ́fá lọ́dọ̀ wọn. Tí n bá ti lọ bí iṣẹ́, tí n bá ti dé, màá dọ̀dọ̀ wọn, màá gbafá, màá gbafá tán, màá tó ṣeré lọ sí ilé ọ̀dọ̀ mi. Ní on the 2 inú oṣù kọkànlá ni mo ti ibi iṣẹ́ dé. Ìgbà yẹn ìyàwó mo wá gbọ́ ń gbòòrò pé ìyàwó wọn bímọ. Ibi iṣẹ́ mo ti ń bọ̀, mo wá ní kí n sáré dé ọ̀dọ̀ ọ̀gá mi wípé, "Ah, ọ̀gá mi, ẹ báríkà o, Ọlọ́run àwọ̀, Ọlọ́run àdá sí o." Mo dẹ̀ ṣe débẹ̀, mo bá àwọn àti Victor pẹ̀lú ọmọ obìnrin kékeré kan àti woman kan níbẹ̀ àti ID pẹ̀lú Kẹ́hìndé ní ọ̀dọ̀ ọ̀gá mi. Ní ọ̀dọ̀ ọ̀gá mi ni mo wá bá wọn bẹ̀. Mo ṣe bá wọn bẹ̀, wọ́n ti ń sọ̀rọ̀ yẹ, èmi wọ́n ti sọ̀rọ̀ yẹ, wọ́n ti parí ọ̀rọ̀ wọn kémi tó dé. Bọ́gá mi ṣe, wọ́n ṣe pè mí nìyẹn pé, "Sunday." Mo ní, "Sir." "Sunday." Mo ní, "Sir." Wọ́n ní kí n wá. N bá lọ bá wọn. Tí wọ́n bá ṣàlàyé fún mi pé wíwé Victor wípé ọmọbìnrin yìí, ọmọbìnrin yìí ló kádàrá, wípé Victor wípé ó ti lọ sílé, wípé ó lọ dábàá, ó lọ sọ́dọ̀ ẹni tó máa ń tẹ àfa tó ń tẹ yan ni, wípé ọ̀rọ̀ yẹn pé àwọn ti wà káwọn sọ fún mi wípé ṣùgbọ́n àwọn fẹ́ ṣàlàyé fún mi bẹ́ẹ̀ pé lọ́gbọ́n táwọn fẹ́ tẹ yan ni, pé ṣùgbọ́n ọmọbìnrin yẹn ló ń lo kádàrá Victor, wípé ṣùgbọ́n kádàrá wípé Victor wá ní kán bọ̀ pa àwọn méjèèjì, kán bá pín, kán bá pa woman yẹn, pé kán bá pa woman yẹn, òun ò lè rí ògùn lò nílé ayé, pé òun ò dẹ̀ lè jẹ́ èèyàn nílé ayé. Ha, mo á ní, "Ọ̀gá, ṣé ó yẹ?" Ọ̀gá náà Ẹ mọ̀ mi ìmọ̀ kan tán ti jọ sọ tó ti wà láàrin wọn. Bọ́gà náà ṣe ní ọ̀dà wípé dídán dídán mo gbúdọ̀ ṣé o, pé mo ti gbọ́ sí náà nìyẹn, mo dẹ̀ ti gbọ́ sí náà nìyẹn o, pé kò síbi tí mo ń lọ tí n bá ṣe, pé wàhálà ni mo náà ga àìdè mi ò ṣe irú eléyìí ayọ́ mo ti dọ̀dọ̀ yín irú kan báyìí. Wọ́n ní kò sí wàhálà, pé gbogbo ètò ti tò, kò sí wéwu, kò sí problem, kí n fọkàn mi balẹ̀ pé kò sí wàhálà. Mo náà ga wàhálà ní gbogbo nǹkan ibi eléyìí.
Báwo ló ṣe pa?
Victor ló tó rò mọ́ ní Victor ló torí woman yẹn gan, bóyá wọn ti fi nǹkan lù gan ni mi ò yé mi, bóyá wọn yọ̀ gan fi bẹ́ẹ̀ mi gan sọ̀rọ̀ gan mi gan ò yé mi. Mo sábà mọ̀ pé lójú ẹsẹ̀ yẹn, ọmọ yẹn, obìnrin yẹn ti ó ti di Victor sá tòrò mọ́ jọ ń lọ́mọ́ra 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 títí a fi mu dé ìdí ibi tí ìsàlẹ̀ ibi tí inú gbó ibi tí a pa woman yẹn sí ni. Ọ̀bẹ ni a dẹ̀ fi pa woman yẹn, ọ̀bẹ la fi du du lọ́rùn.
Ó fi ọ̀bẹ Ọmọ ẹ̀kọ́, báwo lẹ ṣe?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ náà bí a ṣe pa ọmọ náà nìyẹn.
Kílẹ̀ yọ lára ẹ̀?
Ah, ọmọ àwọn ID ló yọ nǹkan lára ọmọ o.
Kí ló ń yọ?
Ìyá ìyá kan kó ìyá àwọn pieces ìyá rẹ̀ kó sínú ke.
Ẹ yọ nǹkan kan lára ẹ̀?
Ayọ̀ nǹkan kankan.
Victor Fajemirokun.
O tó ọmọ ọdún mélòó?
36 years.
Ibo ló ń gbé?
Power line.
Ibo ló ti pàdé Fúnmiláyọ̀?
Ògolúwa.
Nígbà ọdún wo?
2023.
Ẹjọ́ ń ṣe ìbádọ́rẹ̀pọ̀ àbí?
Bẹ́ẹ̀ni.
Kí ló wá sún ẹ dé nǹkan tí o fi ṣe tó fi pa?
Ìgbà tí wọ́n ní kí n gbé wá pé mo gbé consultation tán yẹ̀ wò.
Ibo ló ti make consultation?
Àwé ló kọ́ wò lórí fóònù lẹ́ẹ̀mejì lówó ó wò lálàkọ́kọ́ da abẹ́rẹ́ ifá, ó tún wà ó ní nǹkan tó lè ṣẹlẹ̀ pé kí n gbé wá.
Pé lórí kí ni?
Bẹ́ẹ̀ni, ó ní tí n bá gbé wá, ó láwọn máa mọ̀ báwọn máa pa, pé àwọn máa jẹ́ kí n rí gbogbo nǹkan mi tí mo ti lose lọ́wọ́ náà ló ṣàlàyé everything.
Kí ló ń parọ́ fún? Ó sí lọ́dọ̀ àfáà tí wọ́n sọ pé.
Irọ́, mi lọ́dọ̀ àfà, òun ló sọ mí lọ́dọ̀ tó bá gbogbo aláwọ̀kọ́.
Pé òun ló ń lo ògo ẹ̀?
Bẹ́ẹ̀, ó ní dandan kí n gbé wá.
Ipò ń lo ògo ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Kí ló fẹ́ fi ṣe?
Ó ní tí n bá ti gbé wá, ó láwọn máa dáfá fún un pípa àwọn máa pa tí n bá ti gbé wá.
Wọ́n sọ fún
Ìwọ náà dẹ̀ lọ bá, ìwọ náà dẹ̀ lọ pè wá.
Bẹ́ẹ̀ kò ìgbà tí mo bẹ́ oníṣẹ́ mo lọ wọ́n ṣe òde bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Thank you very
Victor ló wá sílé ọ̀dọ̀ mi. Ẹnìkan wà wọ́n pè ní Dáre. Dáre ló gbé wá sílé ọ̀dọ̀ mi, ló fi mọ̀ mí. Kì í ṣe TikTok ló ti mọ̀ mí rárá. Dáre ló gbé wá sọ̀dọ̀ mi. Ìgbà tó dẹ̀ dé ọ̀dọ̀ mi, akọ́kọ́ ti jọ ń ṣe tẹ́lẹ̀, kó dọ̀dọ̀ mi, kó kí mi, kó tún padà, kó tún máa lọ. Òun àti Dáre yẹ, Dáre yẹ ń lùlù, ó ń lu gángan, ó ń lu gángan, ó ń bá ń ṣeré party. So ìgbà tí ó wá yá, ó wá pè mí lórí fóònù lọ́jọ́ kan nínú oṣù tí alòtán yẹ. Ó wá lóun máa fẹ́ bá mi sọ̀rọ̀ àṣírí pé òun ṣe ògbóni, òun ṣe RF, pé ọ̀rọ̀ tóun dẹ̀ fẹ́ sọ yìí pé ọ̀rọ̀ awo ni. Kódà ìró ni mo ró jáde nínú yàrá nígbà tí ó dé, torí bọ̀bọ̀ yẹn ni mo mọ̀ tó gbé wá sílé ọ̀dọ̀ mi. Nígbà tó wá gbé wá, kínní ló wà nídìí mi tó wẹ̀. Ó wá ní kí n mú fóònù mi, kí n mú rin jìnnà. Òun náà mú fóònù ẹ̀, ó lọ fún bọ́ ìdáre yẹ dání. Ó wá jókòó sínú temple mi. Ibi tá a ti wá jókòó sínú temple, ó wá ṣàkọ́kọ́ wàásù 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 lọ. Ó kọ́kọ́ fi gbogbo nǹkan búra pé kí n gbà òun lágbàtàn, kí n ṣe kinní kan. Ó wá ní òun lọ ibì kan lọ́dọ̀ àfà, gẹ́gẹ́ bó ṣe sọ fún mi, mi ò ní parọ́ mọ́ ìṣẹ̀dá ẹ̀. Ó lóun lọ bẹ̀, ó ní wọ́n sọ pé òun obìnrin kan tó òun fẹ́, pé obìnrin yẹ kó òun fẹ́ kó wà ní Abẹ́òkúta, pé òun ló ń lo ògo òun, pé tóbìnrin yẹn ò bá dẹ̀ kú, pé òun ò lè rí ògo òun lò, pé nǹkan ti bàjẹ́ fún òun tipẹ́tipẹ́. So ibi tí èmi fi ọkàn sí níbẹ̀ yẹn, torí pé ọ̀pọ̀ èèyàn bẹ́ẹ̀ máa wá tí a kàn gba owó ọwọ́ wọn, tani kan bá wọn ṣoògùn ìgbà kan àwo kan. Ibi tí èmi fi ọkàn sí nìyẹn. Mo wá ní tó bá ti tó àkókò, tó bá ti tó àkókò kó wá. Ó wá ní òun ò tí ì ṣetán. Mo ní tó bá ti tó àkókò kó yọjú sí mi. So mo wá wà ní hospital, ó wá tó bí on 31, on 31 yẹn, mo wá wà ní hospital lọ́dọ̀ ìyàwó mi tó bímọ ní on 31. Ó wá wá ní on 1, that's on 1, that's Saturday. Ó kàn déédéé dé bí nǹkan bíi aago 8. Èmi gan ò sí nínú ilé. Ó wá fi òru wá gbé woman yẹ wá sí ọ̀dọ̀ mi, wá pè mí kíkan kíkan pé òun wà ní ọ̀dọ̀ mi. Ah, a lè ríra o, èmi wà ní hospital lọ́dọ̀ ìyá mi. Ò tiẹ̀ sọ pé mo wà lọ́sibítù fún mo ní, ṣùgbọ́n a lè ríra. Ó wá ní, "Ah, báwo ló ń ṣe fẹ́ rìn báyìí ní alẹ́?" Mo ní bóyá kán lọ gba hòtẹ́ẹ̀, kán lọ sùn sí hòtẹ́ẹ̀, so pé ó dọ̀là kí n tó lè rí anybody. Nígbà tí ilẹ̀ mọ́ lọ́jọ́ Sunday, mo wá wálé lóru yẹ, mo wálé, mo wá sùn. Ìyàwó mi wà lọ́sibítà torí àwọn ṣe operation fún mi. Nígbà tí mo wá dé ní ọjọ́ kejì, ló wá ń point woman yẹn fún mi pé woman tí òun bá mi sọ rèé, ọmọ ẹ̀ náà ni eléyìí. Ok, kí ni ó fẹ́ ṣẹlẹ̀? Ó ní kí n wọnú ilé báyẹn, kóun tán wọnú ilé, kóun yin lọ́rùn sínú ilé ọ̀dọ̀. Mo ní kì í ṣe inú ọ̀dọ̀, mo ní kì í ṣe inú ilé mi rárá, torí mo ti kọ́kọ́, bó ṣe kọ́kọ́ dé yẹn, mo ti kọ́kọ́ gba mọ́tò ẹ̀ gan, mọ́tò Victor. Mo kọ́kọ́ lọ sí hospital lọ́dọ̀ ìyàwó mi, mo kọ́kọ́ lọ yọjú sí wọn, mo kí wọn, mo ṣe ìgbà so wá sọ pé wàá yin lọ́rùn. Mo ní láyé, mo ní ò lè yin ní ọrùn. Mo pe ID, mo pe ID, mo pe Gorítẹ. Gorítẹ ló bá mi pe ID yẹn ni wọ́n bá mi nínú inú ilé. Kí n tó dé láti hospital yẹn náà ṣàti délé, wọ́n á dá fàkàn lọ́wọ́ mi mọ́ fati wọ́n dá. So ìgbà tí mo wá sọ̀rọ̀ yẹn lójú àwọn yẹn pé ẹ̀gbọ́n kan tí arákùnrin yìí bá mi sọ ni, àwọn yẹn wá sọ fún mi pé ah, kí n má má ṣe nǹkan tí ò bá ti ní ṣe kìíní o. So ibi tí àwọn yẹn wá sọ pé kán kọ́kọ́ lọ dáfá, kán dáfá lé ní orí, pé àwọn máa fífá lé lọ. So àwọn fífá lé woman yẹn, àwọn fífá fún Victor pé nǹkan tó gbé wá sí ibi yìí o, pé ifá tá a dá èjì ògbè ni pé ọjọ́ 5 èní ni ọ̀rọ̀ yìí lè ṣeé ṣe, pé kò lè ṣeé ṣe ní èní. So Victor ṣáà fi agídí, ó wá dúró mọ́ mi lọ́rùn bíi iṣan ọrùn. So
Báwo lẹ ṣe ta arábìnrin yìí?
So yes sir. Ìgbà tí ara ẹ, ìgbà tí ó ṣàwá dúró yẹ, ẹjọ́ ẹ má bínú sà, ìgbà tó ṣàwá dúró yẹ, so mo wá pé kò pẹ́ náà ní Sunday dé, Sunday dé láti fi iṣẹ́.
Báwo lẹ ṣe ti arábìnrin àti ọmọ ẹ̀?
Ìgbà tí ó yá náà, mo lọ sínú igbó tán lọ pásà.
Àwọn wo?
No, mi bá ń lọ.
Kí ni ipa tiẹ̀ ń bẹ̀?
Mi ò ipa tèmi ní ojú pé mo pe àwọn ọmọ méjèèjì yẹ.
Kí làwọn méjì yẹn fẹ́ wá ṣe?
Àwọn náà ló wá pa woman yẹn.
Ọmọ Nàìjíríà, ẹ wo bí wọ́n ṣe sọ pé àwọn pa odidi èèyàn, wọ́n pa arábìnrin yẹn. Ẹ jáde fọ́tò arábìnrin yẹn.
Wọ́n pa arábìnrin yẹn, wọ́n sì tún pa ọmọ rẹ̀. Wọ́n wá dismember arábìnrin yẹn, wọ́n kó sínú báàfù, wọ́n kó sínú pé tí wọ́n bá ní wọ́n dismember, tí ẹ ti rí arábìnrin yẹn, wọ́n kún, wọ́n kún, wọ́n kún, wọ́n yọ orí, wọ́n yọ apá, wọ́n yọ ẹsẹ̀, wọ́n yọ gbogbo ẹ̀, wọ́n wá kó sínú kì. Ẹni tó tàn lọ bẹ̀ ni Victor tó jẹ́ ọ̀rẹ́kùnrin rẹ̀. Victor kọ́ ló bí ọmọ yìí fún. Tí obìnrin yìí bá ṣẹ̀ wọ́n, sọmọbìnrin, ọmọkùnrin, ọmọbìnrin, ọmọ kékeré yìí náà ṣẹ̀ wọ́n. Tí obìnrin yìí bá ṣẹ̀ wọ́n, ṣé pípa lèèyàn fi dá ẹ tó bá ṣẹ̀yàn? Ṣé pípa ni wọ́n máa ń pààyàn? Ẹ̀yin tí ẹ wá ń béèrè wípé bó ló ṣe jẹ́, kí ló dé tí a fi ojú wọn hàn? Òfin iṣẹ́ wa yìí ni ò fojú wọn hàn o. Ọ̀dọ̀ ọlọ́pàá ni wọ́n wà yẹn, ọ̀dọ̀ ọlọ́pàá ni wọ́n wà yẹn. Níbi tí ọwọ́ ọlọ́pàá ti tẹ̀ wọ́n, àwọn ọlọ́pàá ṣiṣẹ́ takuntakun, wọ́n wá wọn kàn, wọ́n sì mú wọn, wọ́n sì jẹ́wọ́ báwọn ṣe pa obìnrin náà. Ìtàn tí wọ́n ń sọ náà ni pé wọ́n ní Victor lọ ibì kan, wọ́n lọ lọ́dọ̀ aláàfáà kan wípé ó ṣeun ọmọkùnrin yìí, ó ṣeun. Ọ̀dọ̀ ọlọ́pàá ni pé ọ̀dọ̀ aláàfáà tó lọ, aláàfáà sọ pé ìyàwó rẹ̀ nílò kádàrá rẹ̀, ṣùgbọ́n Victor lòun ò lọ́dọ̀ aláàfáà kankan, ó lọ́dọ̀ babaláwo náà ni wọ́n ti sọ fún un. Wọ́n sì ní kóun ó mú wá. Ńgbò sì mú débẹ̀, abẹ́rẹ́ ifá, ó sì pé ID tí í ṣe ọmọ tí ń kọ́ṣẹ́ ifá lọ́dọ̀ rẹ̀. Àwọn ni wọ́n jọ mú obìnrin yìí àtọmọ rẹ̀ lọ́nà igbó tí wọ́n lọ pa. Babaláwo Victor, babaláwo abẹ́rẹ́ ifá, ID tó jẹ́ ọmọ tí ń kọ́ṣẹ́ lọ́dọ̀ babaláwo, àti Victor fúnra rẹ̀, àwọn ni wọ́n mú arábìnrin wọnú igbó lọ tí wọ́n sì gbẹ̀mí ẹ̀ lọ́dọ̀ ọlọ́pàá. Tẹ́ ẹ bá ń capture suspect sílẹ̀, àsìkò tẹ́ ẹ bá ń record ẹ̀ nígbà tí ọlọ́pàá bá ń ṣe pàtó, ọlọ́pàá bá ń parade wọn, ẹ gbọ́dọ̀ gbé ojú wọn, ẹ gbọ́dọ̀ gbé ojú wọn tán. Òfin Nàìjíríà ní orí bákan. Ó dà, tẹ́ bá tún fẹ́ ṣàfihàn ọ̀daràn, ẹ gbọ́dọ̀ blur ojú ẹ̀ kán mọ́ mọ̀ pò ní, even lẹ́yìn tó ti confess. Ṣùgbọ́n lẹ́yìn tí ilé ẹjọ́ wọ́n ń gbé wọn lọ ilé ẹjọ́ báyìí, nílé ẹjọ́ yẹn o, a lè ṣó ojú wọn o tí wọ́n bá ń jáde o, àbí wọ́n ń wọlé, a lè capture ojú wọn bẹ́ẹ̀ o. Bóyá wọ́n ń kó wọn bọ́lẹ̀ nu Black Maria, ọlọ́pàá ń kó wọn bọ̀, a lè ṣó ojú wọn bẹ́ẹ̀ o. Àbí wọ́n jáde nílé ẹjọ́, wọ́n fẹ́ máa gbé wọn lọ sí prison, a lè ṣó ojú wọn dáadáa. Á jẹ́ kẹ́ ẹ gbọ́ lọ́jọ́ tẹ́ bá tún gbé wọn lọ prison, a fẹ́ follow ẹ̀ ní tí wọ́n fi lọ dájọ́ kú fáwọn náà, àti Victor àtàbẹ́rẹ́ Ifá àti ID, gbogbo ẹni tó lọ́wọ́ nu bí wọ́n ṣe pa ẹni ẹlẹ́ni dànù. Ẹ wo bí ṣe ń rìn, ẹ wo bí ṣe ń rìn, ẹ wo dáná, ẹ wo bàyé jẹ́, ẹ wo àwọn ẹni bí tọ́lọ́run fúnra rẹ̀ ń bínú sí lọ́wọ́lọ́wọ́. O ní apá, ó dẹ̀ lu apá rẹ̀, ó dẹ̀ fi nǹkan ìjà sínú apá yẹn, ó dẹ̀ fi gé ọwọ́ tó apá tó dàbí apá tiẹ̀ náà. Ó wo ọwọ́ tó àtẹ́lẹwọ́, ó sì fi àtẹ́lẹwọ́ rẹ̀ gé àtẹ́lẹwọ́ tó dàbí tiẹ̀ náà. Á ó mà ṣe o, ó mà lágbára o, ó mà ti burú jù o. Obìnrin yẹn ò kì í ṣe single mother o. Obìnrin yẹn ò kì í ṣe single mother, she is happily married. Kódà Mr. Lasisi lọkọ rẹ̀ ń jẹ́. Ó wà nílé ọkọ, ó lọ́kọ, kì í ṣe single mother. Ṣùgbọ́n ìbéèrè wo ni ìbéèrè ni pé kí ló wà láàrin àwọn àti Victor? Báwo ni Victor ṣe wá rí wọn tàn jáde lọ ibi tọ́rọ̀ ọ̀rọ̀ ti ṣẹlẹ̀? She is not a single mother, she is happily married. Títẹ̀ mọ́ gé ọ̀rọ̀ wa, tẹ́ bá gé bẹ̀ yẹn, ẹ dákun, ẹ bá ibi tí mo sọ yẹn gé mọ́ pé mo ti correct ẹ o. Ọmọ di pé wọn ó tún fi máa drag àwọn single mother. She is happily married. Bọ̀ kí ló wá ṣẹlẹ̀? Kí ló wá ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló pa àwọn àti Victor pọ̀? Bó ló ti wá di pé Victor sọ pé ẹni tó wà nílé ọkọ tiẹ̀ nílò kádàrá àwọn? Bí ẹ get ẹ ní ẹ̀yin kò tiẹ̀ béèrè pé kí ló pa wọ́n pọ̀. Ẹ ní sọ jù bá ń lọ.
Orúkọ mi ni Ayọ̀bámi Sàfàdín.
Ayọ̀bámi Sàràfàdín, láti bo?
Láti Amúlòkó.
Amúlòkó.
Ìyàwó mi ni ò gbọ́ràn sí mi lẹ́nu mọ́ láti bí ọdún 4 sísìn, láti 2021.
Kò gbọ́ràn sí yín lẹ́nu?
Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ ń lọ sí ṣọ́ọ̀ṣì. Mo dẹ̀ ti mọ ẹjọ́ ìwà sí báyìí náà ní 2024. Wọ́n dẹ̀ pé pásítọ̀ náà tàjọ wá sí báyìí, but the same thing náà ni kò change.
Bó lẹ ṣe fẹ́?
Mo fẹ́ lọ́dọ̀ àwọn family ẹ̀.
Ṣé ó ti sọ fún yín pìlẹ̀ pé inú ẹ̀sìn wọn lẹ ti jọ fẹ́?
Muslim ni.
Muslim ni.
Bẹ́ẹ̀.
Kí ló wá ṣẹlẹ̀ tó fi yàbàrá?
Iṣẹ́ tèmi, mi ìgbélé, driver ni mo máa ń travel. By the time tí mo bá sí ilé, bóyá ni mo máa ń fi opportunity yẹn lọ sí church, but time tó wá worse pátá láti 2020 ni. 2021, I control rẹ̀ títí kò bọ́. 2024 mo gbé wá sí báyìí. Wọ́n dẹ̀ bá sọ̀rọ̀, wọ́n pe pásítọ̀ náà wá, wọ́n tún wá ní wọ́n wá bíjọ́ kẹrin, bíjọ́ kẹrin tán ní wọ́n wá padà, wọ́n wà mọ́ láti gbà yẹn. Wọ́n tún wá wá ibà ní last month, bí ọ̀sẹ̀ 2 sísìn, láti wá complain yẹn fún wọn. Wọ́n tún wá lọ rí fún àwọn ìjọ last week Sunday pé kí wọ́n wá jọ Wednesday. Wọ́n dẹ̀ sọ fẹ́ tó mú wẹ̀yẹn lọ fáwọn ọ̀nà wá. Àwọn méjèèjì ọ̀dẹ̀jọ wá, wọ́n dẹ̀ jọ bá wọn ṣọ̀ṣì papọ̀ ni.
Sọ́dọ̀ pásítọ̀ ló ń gbé báyìí ni?
Inú ilé ọ̀dọ̀ tèmi ló ń gbé.
Ẹjọ́ gbé náà ni?
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ yín kọ́?
Ọmọ wà pẹ̀lú ẹ̀, àwọn àjọ ń gbé náà lé.
Àwọn ọmọ mélòó ló ti bí fún yín?
Wọ́n ti bọ́kùnrin mẹ́rin, obìnrin méjì.
Ọkùnrin mẹ́rin, obìnrin méjì. Ibo wà làwọn ọmọ ń fìsìn tiwọn? Sọ́dọ̀ yín lọ́fíìsì àbọ̀dọ̀ rẹ̀?
Tó dàgbà kan náà wọn ló fi sọ́dọ̀ mi, àwọn yòókù tẹ̀lé.
Tẹ̀lé.
Kódà kan ìkan náà wọ́n ń sìn tọ́jú second born mi rí láti 3 years sísìn, òun àti pásítọ̀ náà jọ mọ̀rìn àjò ẹ̀.
Àwọn òbí rẹ̀ ńkọ́?
Mọ́mí ẹ̀ gángan wà níbí báyìí.
Àmọ́ ẹ wá jókòó. Ẹ kalẹ́ mà.
Ẹ káalẹ́ sá o.
Yes ma, orúkọ yín mà?
Sẹ́límọ́tù.
Ẹ bá ń gbẹ́nu sí ni, ẹ bá ń gbẹ́nu sí.
Sẹ́límọ́tù.
Sẹ́límọ́tù. Ìbàdàn náà ni àbíbo?
Ìkirè mo ti wá.
Ìkirè lẹ ti wá.
Èmi ni mọ̀mẹ́.
Bàbá rẹ̀ ńkọ́?
Bàbá ẹ̀ ti kú.
Ó ti kú. Àwọn bíi bàbá rẹ̀ ńkọ́?
Àwọn ẹbí bàbá rẹ̀, wọn ò gbọ́ sọ́rọ̀ yẹn.
Olóyè tẹ̀ sọ fún wa.
Àwọn míì mọ́, àwọn míì ọ̀mọ̀, torí kò tiẹ̀ sùn mọ́ ẹnì kankan rárá. Èmi gan bí ẹnìkan tí mo bí rè, ọdún 5 tí mo ti fojú kàn ní lérí pé ń lọ ṣọ́ọ̀ṣì. Wọ́n ní evangelist àbí kí lẹ pé ọkọ rẹ̀?
Pastor Julius.
Pásítọ̀ Julius ní wọ́n pé pásítọ̀ tí ń lò ògbèrè ńláńtà àbí kí lẹ pé ògbèrè ńláńtà nílé rẹ̀ ọtí mi ò mọ̀ kọ́.
Iṣẹ́ kí ló ń ṣe?
Fashion designer ni.
Fashion designer ni.
Ó dẹ̀ ní irinṣẹ́.
Ó ní irinṣẹ́.
Ṣọ́ọ̀bù méjì mọ́kọ́ wájú dé fún un.
Àtijọ́ àti mo sì kò.
Èmi ń gbé o tí mo sún ọmọ.
Gbogbo àtẹ bá travel yẹn náà ṣe máa ń sojú sí.
Ọmọ sẹ́ndì owó sí wọn ni up till now tí ò yẹn fún olówó oúnjẹ gan mọ́, bọ̀ mọ́ owó táwọn ọmọ tọrọ ọmọbìnrin wà nù wọn.
Ẹ̀yin ò sì nífẹ̀ẹ́ sí.
Ẹ̀ní fẹ́ sí kọ́ màmí ó rìnrìn àrè o tó bá jẹ́ níjọ́ tá a kọ́ bá bẹ̀rẹ̀ àmọ́ wọ́n bá ń bí léèrè bọ́ bá jẹ́ pẹ̀lú mi ló bá bí fún ó dẹ̀ lóun lọ òun bímọ fẹ́ lómi torí ìdí èyí lọ́jà máa sojú sí fún títí dọjú ìní.
Ṣe rí ìlú tí a ti ẹ̀ wà yìí, orílẹ̀-èdè tá a wà yìí, àti pé obìnrin tá ẹ̀ ń sọ yìí náà ó ti gbọ́n, kì í sọ ọmọ èké tí kì í bá tí ì bá ṣe pé ó bóyá ọwọ́ àlùpàyídà kankan wà ń bẹ̀ o, èèyàn lè fínúfídọ̀ láti ṣe ẹ̀sìn tó bá wù. Ẹ gbọ́ mi yé?
Yorùbá ń yé mi.
Èèyàn lè fínúfídọ̀ láti ṣe ẹ̀sìn tí ó bá wù. Àmọ́ àwọn ọmọ yín yẹn lódodo, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ bí wọn, ṣùgbọ́n gẹ́gẹ́ bí mùsùlùmí tẹ́ ẹ jẹ́, ẹ láṣẹ lórí àwọn, kódà lórí ìyàwó yín, torí ẹ fẹ́ níṣu lọ́kà ni àbẹ́ ẹ̀ yọjúlé.
Ọ̀yọ́jú lé.
Wọ́n sì ṣe ní tó tọ́ àti ní tó yẹ.
Bẹ́ẹ̀ ni.
Nínú ẹ̀sìn, lọ́nà ẹ̀sìn, ẹ láṣẹ lórí ìyàwó yín torí pé ẹ ṣe ní tó tọ́ àti ní tó yẹ lórí ẹ̀.
Ohun tí mo fẹ́ nì.
Ṣùgbọ́n ní ti òfin ilẹ̀ yìí tá a wà, èèyàn tó bá ti dàgbà tó ọmọ ọdún 18, ó lè sọ ohun tó fẹ́, ó sì ti ẹ̀sìn tó bá sì wọ́n kálukú ló lè yàn láàyò. Àmọ́ àwọn Pásítọ̀ Julius, ẹ sì ti lọ bá Pásítọ̀ Julius ipa ẹ̀fẹ́ kíyàwó yín máa wá.
Ìlọ tí mo lọ́bẹ̀ kan gan, èmi pẹ̀lú bọ́ọ̀yà Àmọ̀tẹ́kùn kan lájọ lọ, torí gbàtọ́ rẹ̀ ti ń lé jù níbi ọdún kan sísìn, mo lọ sí kóòtù mímọ̀, mo lọ jáwé fún un.
Jáwé fún un.
Wọ́n ìfà ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́, ó wá, ẹlẹ́ẹ̀kejì ó wá, ẹlẹ́ẹ̀kẹta tó máa jọ́ọ̀jì ẹjọ́ kò wá jọ́ yẹn.
Kí ni wọ́n sọ ní ẹjọ́?
Wọ́n wá fún mi níwèé fún un pé kó pònà lé ọ̀dọ̀ mi. Ó dẹ̀ lọ rí fún wí yẹn, ó gbà wí yẹn, ó lóun ní kúrò. Mo wá lọ bá ara àwọn ará kóòtù, àwọn ará kóòtù ní kí n lọ sí station tó bá wà ní àbá mi kó wá kẹrù ẹ̀ta. Mo lọ station, àwọn station láwọn ò lè wá láì jẹ́ pé kóòtù bá tẹ̀lé mi wá sọ́dọ̀ àwọn. Àwọn kóòtù láwọn ò lè tẹ̀lé mi lọ sí station láti wá kẹrù ẹ̀ nọ̀lé lójú òdì sí nọ̀lé. But by the time tí wọ́n rí, mo wá tún rí pé kíní yìí ìsúwẹ́tà máa yẹ sí ni.
Ẹ ti jáwèé fún un wípé ẹ fẹ́ mọ́.
Torí tẹ́mi rò lọ́kàn ni pé bẹ́ẹ̀ ni.
Àbí A jẹ́ pé kì í ṣe ìyàwó yín mọ́ báyìí.
Bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ sì làgídí òsì wà náà lé mi.
Ó lè ṣẹ̀sìn.
Ẹ̀ bọ̀ kó pò náà lé tèmi.
Ó lè ṣẹ̀sìn tó bá wọn.
Ẹ̀ wá ní àǹfààní àti pò náà lé tẹ́mi ń dúró fún gangan nìyẹn. But by the time tí mọ́mi wọn yìí wá wá láti Àbújá, torí Àbújá làwọn wà lọ́dọ̀ àwọn àbúrò rẹ̀, àwọn wá sòkú bàbá wọn, bàbá wọn kú bí last month nsìn, àwọn wá wálé, àwọn bá tún wá darí àwọn èmi ti try best mi. Ìwé tí mo kọ́ gbà lágídí ìbò láàkọ́ ni nígbà mọ́tà dẹ̀ pìtọ́ wá lẹ́lẹ́kẹta ní ọkọ̀ rẹ̀ tí ò wà mọ́, mo sì ti lọ kóòtù báyìí báyìí. But fún àǹfààní ẹ̀mí ti tèmi, torí máa tó ń wọ́n lọ́dọ̀ rẹ̀ kì í sèyàn kan lásán, mo ra yẹra fúnra mi, torí nígbà tí mi sì gbélé tẹ́lẹ̀ tẹ́lẹ̀, bàbá àtúnṣe adé ńlá ní àwọn tó ní interest lájẹ pé àwọn fẹ́ wọlé báyìí, fún àfẹ́ rúrú èèyàn tí ń da ọmọ àwọn láàmú kó níjọ́ lọ́ọ́ tiẹ̀ ti pè wọ́n pé yóò tiẹ̀ fojú kan wọn, kò mọ ọmọ ìyá kankan lẹ́yìn ẹni ẹnìkan, family ọkùnrin kan kò sùn mẹ́bọ̀dì.
Ṣé ẹ rí àfa, ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ sọ̀rọ̀, màmá.
Ok, ṣé ẹ rí Ṣé ẹ rí tí ń bẹ lórí rẹ̀?
Ẹ kì í ṣe ìyàwó ti yín mọ́ báyìí.
Inú ilé tèmi tó wà ní jẹ́ kúnlẹ̀ fèmí.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Màmá, mọ̀ ń gbọ́.
Ṣé ẹ rí n tẹ́ ẹ sọ wípé ẹ̀sìn tó bá kálukú ó Ọjọ́ ọjàtọ̀ bí ṣe ń ṣe ẹ̀sìn rẹ̀, ẹ̀sìn ọ̀sọ́ wípé ká ṣẹ̀sìn ká dalé nù.
ló lè ṣe. Kò sọ bẹ́ẹ̀, kò sẹ́sì ọ̀hún tó sọ bẹ́ẹ̀.
Èyí ò béèrè, èmi ń sọ fún èmi tí mo bí rè, ọdún 5 rè tí mo ti fojú kàn.
Kì í pè mí, kì í tiẹ̀ fóun àbúrò rẹ̀ gbọ́ lérí wípé ọjà lẹ́nu kò béèrè ẹni wíyà. Ṣé ọmọ ìyá mi tí wọ́n bí lé mi ó kú kọ̀ wá? Àbúrò mi tí wọ́n bí lé mi tá a jọjọ́ ọmọ ìyá ọmọ ọmọ kan náà ó kú kọ̀ wá. Bàbá tó bàbá bàbá rẹ̀ tó bí bàbá ẹ̀ ó kú kọ̀ wá. Ìyá bàbá ẹ̀ kú kọ̀ wá. So ti yé bàbá tèmi gan kú.
Wọ́n tún kú.
Láì tí ipò sùn kan yìí wọ́n ló pé mọ́ yanjú ẹ̀ ní kọ̀ wá. Sẹ́sìn náà lọ wá pé ká ṣe nǹkan tó le tó bá àwọn àbúrò rẹ̀ kì í tiẹ̀ fóun rẹ̀ gbọ́. So lẹ́yìn wípé ó tún wá ń da ọkọ láàmú débi pé kò gbọ́ ọ̀rọ̀ sí lẹ́nu bí ti wù ọmọ àwọn ọmọ ìgẹ ilé kéwù lọ kọ́kọ́ wọn sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di kókó wọn lọ ṣọ́ọ̀ṣì. Ó sì ṣàlàyé ńgbà náà, mo ní mọ́ wòran ọkọ̀ lọ ṣọ́ọ̀ṣì tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n tí wá ariwo tí ń pa ní ìsẹ́ni wípé ọmọge ló ti ń lọ ṣọ́ọ̀ṣì, irọ́ sì ni kò lọ ṣọ́ọ̀ṣì gbà.
Ṣé ọ̀dọ̀ yín ni wọ́n ti fẹ́ àbí ó ti ń gbébì kan kó tó di pé?
Ọ̀dọ̀ ya bàbá rẹ̀ ni, torí mi ti kúrò lọ́dọ̀ bàbá ẹ̀, ìyá bàbá ẹ̀ ló wò.
Ẹ̀sìn wo ni ìyá bàbá rẹ̀ ń ṣe?
Mùsùlùmí ní kálukú.
Ó lè ti máa lọ ṣọ́ọ̀ṣì látọ̀dọ̀ wọn náà.
Mùsùlùmí ní kálukú, ìdílé mùsùlùmí ní nílé bàbá rẹ̀, ibẹ̀ náà lọ́kọ ti fẹ́. So bó ṣe wá di wípé ó wá ń lọ ṣọ́ọ̀ṣì tó wá jẹ́ wípé àgbà ṣe wà ń bí àṣàrẹ̀ ti lọ ṣọ́ọ̀ṣì náà.
Wọ́n pọ̀.
Kò pé ká da lẹ́nu, kò pé àmọ́ béèrè ẹbí, béèrè ara, débi wípé ń bá wá rí tó pé alágbájá ṣébàdàn náà lásìjọ wa yọmọ tí ọmọ sọ fún ọ ni pé Jésù ọ̀lẹ́ nìkan sẹ́sìn náà ló le tó bá ń.
Ọlọ́lọ́run.
So ìdí nu wo tí a fi wá kò béèrè anybody. Ọdún 5 náà tí mo ti fojú inú ọmọ tó sì bí farakùnrin kò mọ bí kan wà nù wọn tọjọkùnrin, kò mọ bí tí kan wà. Ẹni èyí tó jí àgbà tó kọ́kọ́ bí tó lòun ò lọ ṣọ́ọ̀ṣì mọ́, torí bí ṣe lọ ṣọ́ọ̀ṣì ọ̀nà tó kò sí ìyàtọ̀ kankan, ìyàtọ̀ ọba kò kúrò lójú kan náà tó wá. Ọkùnrin tó wá jákọ̀ bí ẹ̀ tó lòun ò lọ ṣọ́ọ̀ṣì mi, èpè ní gbé sẹ́, èpè ní gbá àwọn ọmọ sẹ́, èpè ní gbé àwọn ọmọ sẹ́.
Ẹ kò sí wàhálà, ẹ mọ tá a ṣe. Níwọ̀n ìgbà tó jẹ́ pé ẹ ti ní ilé ẹjọ́ ti tú yín káwọn, ó ti dá báwọn, ilé ẹjọ́ òun náà ẹ padà lọ bẹ̀. Ẹ ti gbọ́, ẹ padà lọ bẹ̀. Ní tó bá tọ́ àti ní tó bá yẹ wọ́n ó gbogbo ìlànà yẹn á tiẹ̀ mọ ilé ẹjọ́ tẹ́ ẹ lọ tó sọ pé kí ẹ ṣe gbẹ̀sẹ̀ àwọn yẹn, ṣùgbọ́n yẹn àwa ó bá yín gbégbèsè lórí ẹ̀. Gbèsè tá a sì gbé náà kò ju pé yes, ilé ẹjọ́ tẹ́ ẹ lọ, àwọn èèyàn wọ́n débẹ̀, á lè mọ ohun tó tọ́ àti irú ẹjọ́ tí wọ́n dá. Tó bá pẹ́ ẹjọ́ yẹn náà ni wọ́n dá pé wọ́n ti tú yín ká àti pé nǹkan kò máa ṣẹ̀ṣì tó bá wù, kò sí láì fi ń bẹ̀. Ẹ ti gbọ́ lórí yẹn, á gbégbèsè lórí ẹ̀. Màmá, Ọlọ́run ó gbàdúrà wa lórí ọmọ yín tẹ́ fẹ́ wọn, Ọlọ́run ó ṣe ṣe.
Àmín, àmín.
Ẹ dìde, ẹ dìde. Ṣé ntọ́sán bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Wọ́n lè àmì àdìlà tó yé mo ti wà ní ojú àgbáyé báyìí. Nítorí sọ against mi, ète èṣù àti ṣètọ́ni.
Kò yé mi.
Ète èṣù àti iṣẹ́ ṣètọ́n ní gbogbo tí wọ́n sọ lé mi lórí. Ète bẹ́ẹ̀ tí mo sọ ní kọ́mọ Nàìjíríà máa gbọ́ báyìí o, ẹ máa fi ọ̀rọ̀ tèmi kẹ́kọ̀ọ́ o, right from beginning láti ilẹ̀.
Ẹ dá mi lóhùn náà kẹ́ ẹ tó ṣàlàyé.
Ok.
Ṣé n tí wọ́n sọ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Náà mo sọ ń sìn pé n tí wọ́n sọ against mi, ète èṣù àti ète èṣù.
Ẹ tí dáhùn náà.
Ìdáhùn ni mo dáhùn yìí.
Ìdáhùn kan mo ní bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, wọ́n ní kí n sọ pé ètè
N tí mo ń sọ yìí ni pé kì í ṣe bẹ́ẹ̀ ní lábẹ́ àlàyé ọ̀rọ̀ mi tí mo ti fẹ́ ṣe yìí tí mo bá ṣàlàyé yìí tán.
Mo ti gbọ́. Ẹ má gbé o, ẹ má kọ́ tì mí o, má dàpọ̀ ara rẹ o. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Sọ̀rọ̀ sókè, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn máa rò pé kí ni mọ́gàjì ń ṣe, èwo ni bẹ́ẹ̀ ni, èwo ni bẹ́ẹ̀ kọ́, èwo ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Kí ló sọ pé ọkọ ìyá rẹ̀ yìí, kí ló sọ pé wọ́n ṣe fún ọ?
Wọ́n máa bá mi sùn sí mi bá ti sílé.
Ó dẹ̀ kí ló?
Ẹ̀ẹ̀mẹ́ta.
Máa lọ. Ẹ jẹ́ wọn á tún yín bí. Bóyá ẹ fẹ́ jẹ́ kó yanjú àbẹ́ ẹ fẹ́ ó yanjú, bóyá ẹ sì ti ẹ̀wọ̀n kí mo ti ń gbọ́ àwọn lánàá àbí bóyá láàárọ̀ yìí ni wọ́n lè láwọn kan tí wọ́n ń ṣe iṣẹ́ ìjọba, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń wá, bóyá kájọ wá tẹ́ sí, kájọ wo ibi tí ó gúnlẹ̀ sí, bóyá ẹ fẹ́ sòdodo àbẹ́ fẹ́ parọ́. Ọmọ yìí ní bẹ́ẹ̀ ni, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ rántí ní táàjọ sọ́ńtà, ẹ sì ti ní rẹ́kọ̀dù lọ́wọ́.
Alhaji Mọ́gàjì.
Bàbá, Ẹ ṣàlàyé o, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ọlọ́jọ́. Bẹ́ẹ̀ ni, lábẹ́ òfin.
Lábẹ́ òfin.
Lábẹ́ àlàyé mi tí ó mọ̀ra.
Ó yẹ ṣàlàyé.
Ẹ̀hún, gbogbo ọmọ Nàìjíríà kì í máa gbọ́ mi àti yẹn tèmi tẹ́ wà ń bí kì í máa fi ọ̀rọ̀ mi ṣàdíkọ́gbọ́n.
Wọ́n ń gbọ́.
Ní ọmọ mi, ọmọ ìyàwó mi, ọmọ ọdún 7, ìyá rẹ̀ ti gbé aṣọ́dọ̀ mi.
Tí mo ti ń tọ́ àtòun àwọn àtàwọn ẹgbẹ́ méjì àtàbúrò rẹ̀ kan, even wọ́n jẹ́ márùn gan, kan ṣaláìsí nínú wọn, ọkùn mẹ́rin. Láyé àṣẹ ń bá lọ, àwọn méjì inú wọn, wọ́n padà sọ́dọ̀ bàbá wọn lẹ́kọ̀ọ́. Ó kù àwọn méjì lọ́dọ̀ mi, ó bí first born fẹ́mi. A lọ bẹ́ẹ̀, tó bá di pé ìgbà míì wà, iṣẹ́ ìyá rẹ̀ àti bákan bákan, á lọ sóko, á lọ sí oko. Sometimes á pè mí àti àwọn àbúrò ẹ̀. So time yìí ló wá lọ sí oko, ó wá pè mí àti ọmọ yìí nílé. So àwọn tàlẹ̀ jọ ń gbénu ilé yìí, àbí wọn àti alẹ́mí aládùúgbò gan, èmi àti wọn ìṣọ́ ọlọ́rẹ̀ ò ní tí wọ́n sọ pé ète lákọ̀ọ́kọ́ yẹn, àìsọ̀rẹ́ rẹ̀ àìtí ẹ̀kíra wa arábí ti wù ọmọ. So tí má ti jáde, tí má ti dé, lẹ́yìn kí n pọnmọ mi, ẹ̀yà kí ló jẹ láàárọ̀, kí ló jẹ lọ́sàn-án, so kí n tó máa jẹ lálẹ́ má papọ̀ mọ́ tó ti jẹ látàárọ̀. So máa bí lẹ́yìn àwọn oúnjẹ yẹn, á dẹ̀ ṣàlàyé fún mi. Ìgbà mi olóńgbò choose pé nǹkan báyìí ló wù mí láti jẹ, wọn ni ó di òkè ya lọ́ra lọ́ra nǹkan báyìí. But ní tèmi kan máa fẹ́ ṣe fún mi pé kó sáré pọ́ bẹ́ẹ̀ wà lé, sáré pé tí ó bá di pé èmi bá sí nílé tí máa fún lówó, á lè lọ fi ṣe tó bá wù. So wá di bí ìjẹrin ìjarun bẹ́ẹ̀, alẹ́ Sunday, mo ti ń ṣe mọ́tò tí mò ń lò, ó ti lé lọ, ó ti wọ oṣù kan báyìí. Ìjọ tí mo wá parí mọ́tò yẹn, mo wá gbé wálé àti settings gbogbo inú ọkọ̀, gbogbo ẹ̀ náà bá mi ṣe bí mo ra bátìrì tuntun, ṣe gbogbo ẹ̀ káàtì, mo fi tiẹ̀, kò dẹ̀ sí nọ́ngbà yẹn, àní náà jọ náà fine. Wá wò pé àwọn iná tape yìí kọ́ jẹ́ wá audio cassette mi nínú ilé tí màá máa gbọ́ nu mọ́tò. Gbàmúdé lálẹ́, mo pọ̀ mọ́ mi, mo ránṣẹ́ iṣẹ́ yẹn tó máa lọ rà tá a fẹ́ jẹ yẹn, ó máa lọ bí ẹ̀ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta tó máa fi rà, kò dẹ́ ṣe ibì kan náà. Ìtọ́ wa kọ́ lọ for the first time, wá pẹ́ kó tó dé. Àwọn ní Àjọkẹ́ wáyé náà. Nígbà tí yẹ wà nílé, mo máa ń nà. Nígbà mi tó bá lọ bí iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, tó bá pẹ́, mo máa ń nà. But ìgbà tí yẹ wà sí lẹ́sìn, mi kì í fẹ́ nà ọmọ kó má di pé nínà tí mo ń nà ló fà á tó yóò fi ń máa ṣáà ṣì mọ́ gan, pariwo mọ́ gan jọ́ yẹn lálẹ́ jọ́ yẹn. Wọn mi ṣáà ṣe lọ nìyẹn. Èmi àtọ̀rẹ́ mi kan lájọ wà nídìí lórí mọ́tò tá a jókòó sórí bọ́nẹ̀tì tá à ń ṣe táwọn ń wò. Ó wá ti ń rìn lọ, máa wò pé Àjọkẹ́ kò dá mi lóhùn, Àjọkẹ́ kò dá mi lóhùn. Ìgbà tó máa dáhùn síbí, ó ti rìn dé bí ilé kẹta. Mo ń bọ̀, fẹ́ lọ pàtó sí àtọwọ́ ọ̀rẹ́ mi, àwọn fẹ́ lọ pàtó sí àtọwọ́ rẹ̀. Ó wàá lè sọ fún mi nígbà tí mò ń pè látò bí báyìí, kò sọ kankan mọ́, ó lọ bẹ́ẹ̀ ni. Ibẹ̀ lẹ́yìn àtọ̀rẹ́ mi ṣáà jókòó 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 ṣù àti fàájì wá títí àríkó dé, jẹ́ máa sìn yẹn lọ, nítorí àyẹn tó bá wù kó wá sí jẹ, tó bá wù kó má ṣe. Tí mo fi sin ọ̀rẹ́ mi yẹn délé ẹ̀, tí mo tún fi padà wá, bàtí má padà dé, mo bá lẹ̀kùn yàrá ọmọ mi, mo ti bá tó ti ti padlock. Lájọkẹ́ wa lọ, mo bá bọ́ sílé kejì, bí ẹ̀gbọ́n ni wọ́n yẹn jẹ́ sí ìyàwó mi. Bá kán wíńdò wọn, ẹ jọ, ẹ dákun, ẹ bá arájọkẹ́ ni ọkọ wọn ló ti ọkọ jẹ́ mi lóhùn láti inú ilé ní àwọn wo ń ta mẹ́ẹ̀ lẹ́ẹ̀kan. Ok, ẹ̀wọ̀n ta ẹ kò sí ta. Ọ̀rẹ́ ìyẹ́ ẹ̀ ó bá jáde nílé kẹta pẹ̀lú ọmọ lọ́wọ́. Ya ṣẹwà ẹjọ ẹ bá arájọkẹ́ torí kò sínú ilé, ti tilẹ̀kùn, ọ̀dọ̀ mi ló wà. Ọ̀dọ̀, ok, fine. Ṣé ọ̀dọ̀ yín ló fẹ́ sùn báyìí? Àwọn ọ̀dọ̀ àwọn ló fẹ́ sùn. Mo ti ń lọ, màá ń gbọ́nú sáàni tí ìyá yẹn ń sọ bí kí tiẹ̀ ní wàhálà gan sẹ́, wàhálà wo ló tiẹ̀ ní tẹ́tẹ́ màá arájọkẹ́ tí wọ́n ní sùn ni. None of my business, kò kọ́ sáà mi. Mo ti béèrè, wọ́n ti sọ, mo ti mọ ibi tó wà. Wọlé, mo sùn. Gbọ́dọ̀ tó di ìdájí tó mi fẹ́ máa lọ ibi iṣẹ́, mo brush, mo ṣe gbogbo ẹ̀, mo gbé bátìrì mi, mo á ṣílẹ̀kùn yàrá yẹn, mo á fi owó oúnjẹ Àjọkẹ́ sí ojú wíńdò ẹ̀, sọ̀tà tó bá dé ìdájí, á lè bówó oúnjẹ yẹn bẹ́ẹ̀. Ṣá lọ ibi iṣẹ́ tèmi. Mo ti that's the day, ọjọ́ Monday ni o. Ìjọ yẹn ni mo fẹ́ gbé mọ́tò jáde pé mo fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú mọ́tò yẹn. Bá dé, mo ti wà ní gáràjì, mo ti wà ní tọ̀nù, wọ́n ti mú nọ́mbà mi pé ya, wọ́n ti pe mọ́tò pé ya, next door mọ́tò mi ló kàn. Ok, bá ní wọnú mọ́tò kí n start mọ́tò kí n wọlé sí gáràjì, mo kàn rí kọ́ yẹn tó wọlé ni. Wọ́n rò pé kọ́ wọlé lé, no name. Mo bá gbé, wọ́n má jẹ́ pé àwọn customer kan lóko lábẹ́ bá ń kọjá wà náà ń pè yẹn. Mo ṣàgbé wọ́n á gbé ní, ah, ẹ káàárọ̀. Àwọn ní ẹ káàárọ̀, ẹ káàárọ̀ mà. Wọ́n ní láti bo, wọ́n ní ta ló sọ̀rọ̀? Ní láti Àgídìgbò ni o. Àgídìgbò tí ò sí yọnu. Wọ́n ní ṣe àbẹ́yìn kọ́ ni Mr. Bọ́lájí Bàbá pẹ́? Àwọn ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, right mi ní mo jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní ok, ẹ jọ̀ọ́, ẹ yọjú sí wa báyìí. Àwọn ní Ìbàdàn báyìí. Àní no, wọ́n ní branch àwọn kan wà ní Àpòmí báyìí, zone 1. Ok, mo ní ok, no problem. Mo ní ọjà ẹ wá ṣe kí ní ẹ kan fún mi, ẹ jọ̀ọ́, torí tọ́ọ̀n tí mo ti wà lórí tọ́ọ̀n báyìí, jẹ́ kí n toko dé kí wọ́n bá yín. Ah, wọ́n ní dájọ́ pé á jẹ́ lè better kẹ́ yọjú sí wa báyìí o. Ah, kẹ́ yọjú sí yín báyìí, no problem. Mo kàn start mọ́tò ni, mo jẹ́ reverse jáde padà. Àwọn yòókù wọn béèrè pé báwo ni ṣé àmì lọ́mọ ni. Mo ní mo fẹ́ sáré débi kan, mo bọ̀, mo park sí ẹgbẹ́ títí ní iwájú gáràjì, mo jẹ́ lọ.
Máa débẹ̀ báyìí, ó kà gbọ́ tí ìyá yẹn sọ pé ẹ̀gbọ́n bá ló ṣe jẹ́ ọmọ yín ní ọmọ yín ní wọ́n wà lágídígbò. Wọ́n ti ẹ̀ sọ pé bí a pé ọ̀dọ̀ àwọn ló wà direct. Wọ́n sọ bí ẹni pé ó wà bí báyìí, pé ó ti wá report mi bí báyìí, pé mo ń tẹ́ tí mo ń bá wọn lájọṣepọ̀. Mo lé mi, èmi bàbá ọpẹ́. Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní ṣé ọmọ yẹn máa parọ́ fún wa ni? Kódà wọn lẹ́wọ̀n ó ní kódà ń sunkún, wọn ní kódà ń sunkún lọ ni. Àwọn kan wá mú un pé ọmọ yẹn, kí ló ṣe é, mo ló ń lọ? Ní ẹ jọ̀ọ́ ṣàánú mi, daddy mi ni wọ́n bá mi sùn ni, wọ́n tiẹ̀ ti fẹ́ ṣe mí léṣe ni mo ṣe ń wá bí. Daddy ẹ ọ̀yà kálọ̀. Oní náà ṣáà mú débi. Mo ní ìyá n tí yóò ṣẹlẹ̀ yìí, ète ni o, group dẹ̀ ni, plan work dẹ̀ ni. Ọmọ mi kò lè kù fìdí pé òun fẹ́ lọ sí Àgídìgbò, ló fẹ́ lọ report mi lágídìgbò.
Lóde létí ò lè rìpọ́tì yín?
Fine, because mi ṣe ń ṣe pé nǹkan tí yóò bá so n tó ṣe tó mú dé gbé débẹ̀ láwùjọ yẹn.
Ẹ ṣe ń ṣe nǹkan tó bá dì.
Ẹ mi ṣe ń ṣe nǹkan tó bá n tó gbé débẹ̀ láwùjọ yẹn ni pé Mo ní bí mi ṣe ń ṣe pé n tó bá tó lè fi mú pé kí n lọ kó mu lé Àgídìgbò lọ report mi lágídìgbò, ṣé mo bá wí ṣe nínà tí mo nà ní òfin wá report mi?
Ẹ rọra ń ṣe é ni.
Fine. Wọ́n wá n tó wá ṣe tó gbé débẹ̀ ni pé ó wá ní ọmọ kan wà nílé wa ń pè ní àfàtíà. Àárọ̀ tí mo lọ mú cassette nulẹ̀ lọ́dọ̀ rẹ̀, ọjọ́ cassette tí mo lọ kó ní lọ́dọ̀ rẹ̀, àwọn méjì náà wà nílé, ọ̀pẹ ní fọlọ́ tọ́jọ́ sùn bí àtọ̀rẹ́ yẹn tó lọ sùn bẹ̀ ńjọ́ yẹn. Mú cassette yẹn tán, mo fún lówó oúnjẹ, mo jáde. Ó wá ní wọ́n máa ń béèrè lọ́wọ́ òun láàárọ̀ ọjọ́ yẹn pé ẹ kí ní dájẹ́ kan máa ṣe lọ́dọ̀ gan ní dàjí dàjí gan ló máa ṣe. Dáàdì mi máa fún mi lówó oúnjẹ ni, wọ́n dẹ̀ máa gbé oúnjẹ tó máa jẹ kó máa gbé fún mi. Ṣé wọ́n ṣé èyí pé dáàdì ẹ̀ ṣe wọ́n bá ẹ lájọṣepọ̀? Á ní rárá o, ní wọ́n dáàdì mi ò ṣe bẹ́ẹ̀ o. Ọ̀dà gba ti dẹ́ wa mọ̀ dáadáa, obìnrin yẹn wá mú ọmọ mi, wá mú lọ sí ọ̀dọ̀ àǹtí ẹ̀ tí mo sọ tó wà lẹ́gbẹ̀ẹ́ ní ẹni ẹ̀ àjọkẹ́, ẹ jẹ́ ká tẹ àjọkẹ́ nu dáadáa. Wọ́n pẹ́ dáàdì ẹ̀ ń bá alájọṣepọ̀, dáàdì náà máa jí lọ bá ń dàjí ń dàjí ń dàjí. Ní ń bá àjọkẹ́ bò ní, wọ́n ní wọ́n ṣe nǹkan kan fún mi, wọ́n ní kò sí nǹkan kan, dáàdì mi ò ṣe lẹ́yìn kan wá fún mi lówó oúnjẹ. Ó dà wọ́n ṣe pé àgídìgbò, àwọn àgídìgbò tó wà lórí àyẹn, ó ṣe pé nìkan ni ìyẹn ẹni yẹn ni mo rí pé ó mú ọmọ mi lọ sí ọ̀dọ̀ níbi ṣó wọn.
Ẹ ṣe bàbá ọpẹ́, bàbá ọpẹ́.
Náà.
Ẹ ti ṣàlàyé pọ̀, ẹ wá mú kan ká lè mọ ibi tẹ́ ń lọ ń bẹ̀. Ẹ bá a lájọṣepọ̀ àbẹ́ ẹ bá a lájọṣepọ̀, ká lè mọ bí ẹ fẹ́ land sí.
Ibi tí mo fẹ́ láti sí ni pé nígbà tí wọ́n débẹ̀ yẹn, wọ́n fún mi ní àmọ̀tẹ́kùn tí wọ́n fi nà mí gidi gan, débi pé èmi gan wá padà ń jẹ́wọ́ tí mi ò lè ṣe, torí nígbà tí ìyà bá dùn yàn, ẹni tí ò rí rú ẹ̀rì, ọmọ tí ò rí wàhálà rí, yóò sì mọ sọ téèyàn ò sí.
Ok, ṣé àwòsàn náà yín bí?
Torí Ọlọ́run.
Má bọ̀, má bọ̀. Wọ́n bẹ lájọṣepọ̀ àbí wọ́n bẹ lájọṣepọ̀?
Wọ́n bá lájọṣepọ̀.
Gbẹnu sí máìkì dáadáa.
Wọ́n bá lájọṣepọ̀.
Àbọ̀pẹ́.
Náà.
Ẹ bá a lájọṣepọ̀ àbẹ́ ẹ bá a lájọṣepọ̀?
Bí a ṣe ń sọ náà rè láti gbà náà, ṣùgbọ́n ń gbòòsẹ̀ bá rí pé ìwà láì pọ̀ jù, èmi náà bá ní mo bá alájọṣepọ̀ ò lẹ́ẹ̀mẹ́ta.
Bàbá ọpẹ́, ṣé ẹ bá a lájọṣepọ̀ àbẹ́ ẹ bá a lájọṣepọ̀?
Subhanallah.
Alhamdulillah.
Tọ́.
Kí ló tó fẹ́ parọ́ mọ́ wọn? Kí ló tó ń parọ́ mọ́ wọn?
Yín lè parọ́ mọ́ wọn.
Kí ló tó ń parọ́?
Yín lè parọ́.
O ò parọ́?
Ń parọ́.
Ṣé ìyá rẹ ló ní o parọ́ mọ́ wọn ni?
Mímì ò ní parọ́, mímì ò sì lè.
Máa lọ bọ́sẹ̀gbẹ̀ kan, bọ́sẹ̀gbẹ̀ kan tiẹ̀. Àbọ̀pẹ́.
Alájí.
Èmi ò ní ẹ parọ́ mọ́ra yín o, ẹ gbọ́ mi yé?
Eré ilé òdodo mú wa.
Èmi ní ẹ parọ́ mọ́ra yín o.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kẹ́ sọ òdodo, ká sì jọ kó bá yẹ pa yanjú ẹ̀ ni, ká sì jọ yanjú ẹ̀, àbí kẹ́ ẹ sòdodo. Ok, lóòótọ́ iṣẹ́ èṣù ni o, mo bá a ṣe lóòótọ́ o, ṣùgbọ́n ẹja lọ ilé ká lọ yanjú ẹ̀. À ń ṣe o, ń ṣe tẹ́ ẹ bá pa mí ni ẹ pa mí o. Èèyàn tí yẹn bá sì kú lórí òdodo náà, ìyẹn òun náà dáa, ṣùgbọ́n tó bá parọ́ tó rò pé òun ọ̀bọ̀ ńbẹ̀, à kò lè bọ́ o. Tó bá yẹ pé kẹ́ ẹ sọ, ká wá jọ àwọn ẹbí lọ́tún lọ́sì, ká sì jọ yanjú ẹ̀, kó má rú mọ́, kírú ẹ̀ má ṣẹlẹ̀ mọ́, kẹ́ ẹ kọ̀wé, kẹ́ ẹ ṣèwé wípé ẹ ní dáṣọrú ẹ̀ sọ̀rọ̀ mọ́, ẹ sọ. Tó bá jẹ́ pé ńgbẹ́ bá dé ọ̀dọ̀ àwọn onígidi kan kú tí wọ́n rù yín lọ, tẹ́ fi lọ jẹ́wọ́ náà ni, no problem. Ẹ bá alájọṣepọ̀ àbẹ́ ẹ̀ jọ ẹ bá ní For the last time, tó rà ní nǹkan mi ta fẹ́ ṣe.
Èmi bá alájọṣepọ̀ lẹ́ẹ̀mẹ́ta.
No, a force yín sọ o, àwọn ò force yín sọ̀rọ̀ o, ọmọ ni.
Ah, ọ̀nà ti sọ, ó ti sọ níwájú.
Ó ti sọ pé?
Ó ti sọ níwájú ariwo rédíò báyìí.
Wípé?
Wípé mo bọ́ lájọṣepọ̀ lẹ́ẹ̀mẹ́ta.
Sírọ́ wá ni.
Bẹ́ẹ̀ ni, mo bá alájọṣepọ̀ lẹ́ẹ̀mẹ́ta. Ó gbé mi dénú.
Níbo lẹ ti wá ná?
Ibà Àpòmù láti wá.
Láti lọ Àpòmù. Ọ̀rọ̀ ilé ọlá náà ni, iṣẹ́ ọlá náà ni. Ti mọ̀ pé jurisdiction ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ̀ka aláwo nílùú Àpòmù nípínlẹ̀ Ọ̀ṣun. Ilẹ̀ ti gbọ́ yìí o, ilẹ̀ ti gbọ́ yìí o. Bàbá Ọpẹ́, wọ́n lé ẹ̀ẹ́mélòó lẹ́ pé?
Ẹ̀mẹ́ta ló pè náà ni.
Rárá o.
Ẹ̀mẹ́ta náà ni.
Bàbá Ọpẹ́, ẹ̀ẹ́mélòó?
Ẹ̀mẹ́ta náà ni.
Náà ni àbí ẹ̀mẹ́ta ni?
Amagaji Alhaji.
Bàbá.
Ọlọ́jẹ́ pẹ́ fún wa.
Àmì àtẹ̀yìn náà.
Ẹ̀mẹ́ta náà ni.
Kò ju mẹ́ta lọ. Ìgbà tí wọ́n dé Ságídìgbò lánàá, ẹ pé àwa náà farabalẹ̀ gbọ́ gbogbo ẹ̀písítẹ́lì, gbogbo sítórì tí bàbá Ọpẹ́ ń sọ, a má bàa kó sí wọn lẹ́nu. Nígbà wọ́n dá Gídìgbò lánàá, ní tí wọ́n kọ́kọ́ sọ rè, ẹ gbọ́.
Bọ́lájí Muhammed.
Ọmọ ìlú wo ni?
Ọmọ Àpòmù.
Àpòmù.
Bẹ́ẹ̀.
Ọmọ ọdún mélòó ni?
Wà ní 43 báyìí.
Ok, kí ló ṣẹlẹ̀ sà?
Ọmọ tíyàwó mi gbé sọ́dọ̀ mi ni láti nǹkan bí ọdún 7 mo gbé sọ́dọ̀ mi. So, Ìyàwó mi ló bí.
Ta ló bí ọmọ yẹn?
Àti bí ọdún 7 ló ti gbé wá. Ṣáṣe àṣemọ́ṣe ṣe èṣù kan ṣẹ̀gùn mi nígbà tí ìyàwó ò sí lé tó travel, mi àtọmọ ní nǹkan papọ̀ ibi ìlà ní last year. Àwọn nínú ọdún yìí, èṣù tó ti ṣe mí torí ìyàwó ìgbélé traveler ni ó máa ń ṣiṣẹ́ lọ ṣiṣẹ́ bọ̀ ni. So èṣù tó ti ṣe mí bí ẹ̀mẹ́ta pẹ̀lú ẹ̀ lọ́dún yìí.
So ọmọ ọdún mélòó lọmọ yẹn?
16 years ní báyìí.
Ok, orúkọ yín lẹ́ẹ̀kan sí?
Bọ́lájí Muhammed.
Ẹ́?
Bọ́lájí Muhammed.
Gbogbo ọmọ Nàìjíríà ńlẹ̀ ti gbọ́ bí wọ́n ṣe kọ́kọ́ dé Àgídìgbò ní tí wọ́n sọnù. Èṣù ó ṣe wọ́n lé last year ẹ̀ẹ̀kan, ó sì tún ti ṣe wọ́n lẹ́ẹ̀mẹ́ta lọ́dún yìí ní tí wọ́n sọnù. Kí ẹ dìde fúnra yín, ọlá. Bàbá Ọpẹ́, ẹ dìde, ẹ máa tẹ̀lé ọlá, tẹ̀lé ọlá lọ. Ọlá ọ̀rá máa mú ọ lọ lọ́kọ̀ọ̀kan èjèèjì. Afọlọ́run sìn yín o, afọlọ́run sìn yín. Ìyọpẹ́ àbí ẹ̀yin náà dé fúnra yín, ẹ̀yin ẹ̀ ní nǹkan kan tẹ́ sọ, ẹ máa ń sọ ń ta, ẹ máa ń sọ ń ta, ẹ máa ń sọ ń ta. Ẹ má jáyà, ẹ̀rù ń bà yín, tẹ́jọ́ lọ ni, ẹ tẹ̀lé wọn lọ, ẹ tẹ̀lé ẹ mọ mẹ̀mẹ̀.
Orúkọ mi ni Mrs Àyìnà Fèyíṣayọ̀.
Láti?
Láti Òṣogbo.
Láti ìlú Òṣogbo.
Bẹ́ẹ̀ni.
A rí yín lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ, a sì mọ̀ pé kì í ṣe pé ẹ wàá polówó nǹkan kan lẹ bá wá. Kí ló ṣẹlẹ̀ tá a fi torí pé ojú yín ó tiẹ̀ tó wá kọ́rẹ́ lọ́wọ́? Kí ló ṣẹlẹ̀ gan?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àbúrò mi tó wà ní Òṣogbo, ìgbà tí mo ní àìlera, òun ló ní kí n máa bọ̀ torí stress lórí rẹ̀.
Àbúrò yín ọkùnrin àbóbìnrin?
Àbúrò mi obìnrin tó ṣaláìsí tí mo torí ẹ̀ wà. Ó wá nítorí stress o, àǹtí mi, ẹ wá dúró tíbì kí ẹ máa gbà bí lọ sí hospital o, torí stress yẹn o. Ó dà ìmùlẹ̀ ni mo ti gbọ́. Ọ̀dọ̀ ẹ̀ mo wà fún bí oṣù kan tó ń tọ́jú mi, tó ń tọ́jú mi, tó ń ṣe gbogbo ẹ̀. Ó dẹ̀ di ó kọ̀ dé alẹ́ ọjọ́ kan, wọ́n dé lẹ́yìn ọjọ́ Wednesday, lọ́jọ́ Wednesday ọjọ́ tó ní òun ò lè lọ ṣọ́ọ̀bù mọ́ lọ́jọ́ Thursday. Ah, kí ló ṣẹlẹ̀? Ó ní àǹtí mi, ó máa rẹ̀ òun. Mo ní ó rẹ̀, kí ló ṣẹlẹ̀? Ah, ó lóun náà mọ̀. Ó dá o, òun lóun fẹ́ sùn díẹ̀. Ó dá sùn díẹ̀, tó bá ti sùn díẹ̀ o, kò wá wẹ̀ o, kò yẹ ká lọ sí hospital o. Ó wá ní àǹtí mi ò mà lè dára gbé, ó lè dára gbé báwo? Kí ló fà á? Ní bó ṣe lọ ṣọ́ọ̀bù lánàá tó dé, tó wá di pé oṣù mọ́jú, ló wá di pé ó lè dára gbé mọ́, kí ló ṣẹlẹ̀? Ó dà fún bá fà á ní kẹ̀tẹ̀ pé wá lọ wẹ̀ o. Èmi náà mọ̀ mú kọ̀ọ̀kan tí mo wẹ̀ fún, tí mo ṣe gbogbo ẹ̀ fún, kò lè dá wẹ̀, kò lè dá ṣe ohun kankan. À mo ṣáà ṣetán, wẹ̀ tán, mo mú wọlé, aṣọ rẹ̀, ó dá wọṣọ. Àǹtí mi ò mà lè wọṣọ, ó ṣe lè wọṣọ àà láì ṣe pé o ti ń sìkì tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó lè wọṣọ. Mo bá mú ṣòkòtò àtẹ̀wù, mo bá wọ̀ sí lọ́rùn. Ó wá sọ, àǹtí mi, wọ́n mà ti get òun. Àà mo ní ta ló get ẹ? Láàrin ọjọ́ wo sọ́jọ́ wo ló get ẹ? Èmi ṣàtẹ̀ ń sọ pé kí ló ṣẹlẹ̀ tó fi get ẹ? Ó ṣàní wọ́n ṣàti get òun ṣá. Ó dẹ̀ tí àwa máa lọ hospital. Mo bá pe ọkọ ẹ̀ o pé ìyàwó ẹ̀ o kò lè dára gbé o, bá mi gbé mọ́tò wá o, kò rán dẹ́bà kó wá gbé o, kó máa lọ sí hospital o. Kò pẹ́ náà ni ó send mọ́tò wá, wá náà fẹ́ sinmi díẹ̀. Mo ní ò lè sinmi, dìde ńlẹ̀. Bá fà kẹ̀tẹ̀, èmi àti ọmọ kan tó amú wá láti Èkó tó fẹ́ máa gbé lọ́dọ̀ ẹ̀, àwọn méjèèjì bá fà kẹ̀tẹ̀kẹ̀tẹ̀, bá fà lọ sí ibi mọ́tò, ló fọ mọ́tò. Ó wá sọ, àǹtí mi o, ẹ máa gbàdúrà fún òun, ẹsẹ̀ tó ń fi rìn lọ o, kóun fi rìn padà wá o. Mo ní lágbára Ọlọ́run, ẹsẹ̀ tó fi rìn lọ wàá fi rìn padà wá o. Nǹkan tí mo mọ̀ tí mo rí mọ́ náà ni. Ó dẹ̀ lọ, ó dìrọ̀lẹ́, mo pe nọ́mbẹ̀ ọmọ ìtẹ̀ wà lọ́dọ̀ mi nínú ilé. Mo pe nọ́mbẹ̀ ọ̀nà báwo lára o? Ó ní Ọlọ́run ṣeun.
Akí ọ̀tàn ọjọ́ kejì náà mo tún pe nọ́mbẹ̀ nírọ̀lẹ́, bó o lára? Ó ní Ọlọ́run ń ṣeun. Ah, ah. Ó lè lọ́jọ́ kẹta mo dẹ̀ pé, "Ah, ṣeun, bó o lára o?" Mo wá pe ṣeun, mo pe nọ́mbà, mo pe nọ́mbẹ̀, wọn ò gbé. Ah, ah, kí ló ń ṣẹlẹ̀? Kò pẹ́ ni mo rí ìyá rẹ̀ tó dé, ìyá aláìsí. Ìyá, kí lẹ wá ṣe ń lé? Ẹ̀yin méjì lẹ lọ sí hospital, ẹ̀yin nìkan ṣe máa wá dání kan máa bọ̀ nínú ilé. Ah, ó ní àwọn dókítà ní kò máa bọ̀, ìyá ẹ̀ ní àwọn dókítà ní kò máa bọ̀ nínú ilé, dókítà ní kò máa bọ̀ nínú ilé, àmọ́ nìkan ti ṣe wá. Wọ́n ti kó gbẹrù tó kó lọ sí hospital, àwọn flask, gbogbo nǹkan tó kó lọ, wọ́n ti kó lọ, pillow tó kó lọ gbẹ. Àmọ́ nìkan ti ṣe wá, ìyá, nǹkan wọ́n ti ṣe wá, àmọ́ tí ìmọ̀ màá ni. Wọ́n ní bí àwọn ṣé òun lọ́wọ́ jẹ́ kẹ́ mọ́ lọ́ọ́ fi tàn yín wálé ni? Ẹ̀yin náà wà lè takú síbẹ̀, ẹ̀yin méjì lọ hospital, ẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ní kẹ́ máa bọ̀ ńlé. Tẹ́mi fi ń blame wọn nínú ilé o. Wọ́n ní sàn káwọn máa bọ̀ ńlé náà ni o. Ló bá tán, mo wá ṣàn pe nọ́mbà, mo pe nọ́mbà, kò sẹ́ni tó gbé nọ́mbà. Ah, kí wá ló ń ṣẹlẹ̀? Mo pe nọ́mbà ọkọ, ó ring ring ring, kò gbé. Mo pe nọ́mbà ẹnìkan tó ń ṣiṣẹ́ ní ṣọ́ọ̀bù wọn, ìyẹn gbé. Ẹ ló lágbájá, ṣe ń kọ́? Ó lọ wà. Ó ní kí ni, kí lẹ gbọ́? Mo ní kí ni mo gbọ́? Mo ní kí ló ṣẹlẹ̀? Mo ní ṣé ó ti kú ni? Ah, ìyẹn bá pa fóònù. Ah, mo ní nǹkan ti ṣẹlẹ̀, nǹkan ṣe kò pẹ́, kò tó ṣẹ́jú 2 bí aráàta ṣe pè mí nìyẹn. Mọ́mí lágbájá, mọ́mí lágbájá, wọ́n máa ní pé Olúwaṣeun ti kú. Olúwaṣeun ti kú báwo? Lọ́kọ̀ òpè mí lò ṣe kọ́kọ́ fún wa. Àdẹ̀wà nulẹ̀, ìyá náà wà nulẹ̀, ó pè wá. Àwọn àna ti gbé lọ sí mọ́ṣúárì, wọ́n gbé lọ sí mọ́ṣúárì láìpẹ́ family ẹni tó ní ọmọ. Ibo láti ń ṣerú ẹ̀? Àmọ́ nìyẹn ni pé ó ti lọ, ó lọ́wọ́ ní, ó lè jó lọ́wọ́ nínú yẹn o, èjò lọ́wọ́ nínú nìyẹn. Òkúkú ó pe àwọn family ẹ̀, ó gbọ́mọ lọ mọ́ṣúárì, ẹ lọ deposit ẹ̀ síbẹ̀. Ẹ wá délé lẹ́la sọ pé 150 ni wọ́n fi gbọ́ngbà lọ́wọ́ yín lọ. Mo ṣáà dákẹ́, mo ń wòye, mo fẹ́ bara jẹ́. Àwọn tó wà mẹ́rin pé kí n má bara jẹ́, pé kí n ṣáà kí n fi sílẹ̀. Àwọn family ẹ̀ tó wà lọ́nà jíjìn, tó wà ládùn, tó wà ní Èkìtì, tó wà ní Ìbàdàn, tó wà ní Ifẹ̀, gbogbo wọn ti dé lálẹ́ àti àárọ̀ ọjọ́ kejì tílẹ̀ mọ́ gbángán. Àà, ṣé wọ́n retí kí ara ilé ìkú tẹ́lẹ̀ ni? Torí mi ò rí family kankan lọ́dọ̀ rẹ o lẹ́yìn ọkọ, torí òun máa sọ pé no family in business ló máa sọ fún mi. Èmi tí mo já àǹtí ẹ̀gán mi ní dédé jọ sí ṣọ́ọ̀bù wọn. Ọkùnrin máa tẹ̀ ń sọ̀rọ̀, àǹtí mi ẹ̀ tẹ̀ béèrè omi ní mi lè béèrè o. Ìbáṣà ń pera lórí fóònù kí mo máa jókòó sí ọ̀dọ̀ ẹ̀ fún ẹ máa béèrè mi náà, kíníkan kíníkan tá a tún jọ sọ̀rọ̀. Ọmọ kú ọgbọ́n ọmọ lọ mọ́ṣúárì, ò sọ fún family kankan. Ó dàárọ̀ ọjọ́ kejì làwọn family sọ pé àwọn fẹ́ jẹun, ẹ fẹ́ jẹun, kò sọ́bẹ̀ ńlẹ̀ o. Ọbẹ̀ tó kù làwọn náà fi jẹun lálẹ́ àná. Mo wá wò pé ah, ọmọ kú lálẹ́, ọmọ kú lọ́sàn-án ọjọ́ Saturday, àárọ̀ Sunday ẹ̀yin family náà fẹ́ jẹun. Irú family wo ni àbúrò mi kóra ẹ̀ sí yìí? Kò sóúnjẹ ńlẹ̀ o. Ọbẹ̀ tó kù làjẹ lálẹ́ àná. Wọ́n bẹ̀rẹ̀ sí í rojọ́, wọ́n lọ ṣèpàdé, wọ́n náà ní kò sóúnjẹ ńlẹ̀. Ọkọ ìyàwó ti pe àwọn family ẹ̀ kọ́kọ́ dáná bọ̀ nígboro, àwọn àjòkó síta, wọ́n bẹ̀rẹ̀ sí í jẹun. Wọ́n ló tẹ̀sí dà bẹ́ẹ̀ náà, wọ́n ti rẹ́yìn ọ̀tá, wọ́n ti rẹ́yìn òdì, ó yẹ kẹ́ máa jẹun, táwa ń sunkún. Àwọn alámọ̀kọ́ta lùzì nínú family wa, ẹ̀yin wá ń jẹun, àwa ń sunkún. Ó dáa o, kí la fẹ́ ṣe báyìí? Ẹ ti gbé òkú lọ sí mọ́ṣúárì, àlè máa gbọ́ ọmọ kékeré ni o. Ẹ tètè pẹ́ pásítọ̀ yín o. Èmi kan mọ́ lọ bá ọkọ ìyàwó pé ẹ lọ pé pásítọ̀ yín o, ká mọ̀ kí ta fẹ́ ṣe sí o, pé a lè gbé ọmọ ọlọ́mọ sínú bẹ̀yẹn, ọmọ kékeré ni o, ìyá ìwà ńlẹ̀ o. Wọ́n àárẹ̀ bó ṣe fẹ́ sí wọ́n sí wọ́n tó sí náà, ìjà ṣẹlẹ̀. Wọ́n sọ pé ẹ̀yìn kò lè lọ́mọ lọ sí ọmọ yẹn sí. Wọ́n ní láíláí, ọmọ tó kọ́ ilé fúnra rẹ̀, kò ní investment kankan lóṣogbo lẹ́yìn ilé tó kọ́ àti wíwá tó ti ń tajà àti ilẹ̀ tó ní. Ọmọ yẹn kò ra nǹkan kan. Gbogbo owó tó gbà ní micro, tó gbà ní First Bank ní o, tó gbà ní Money Point ní o, tó gbà ní Autobox ní o, tó gbà ní Baobao, ọjà ló fi rà pé òun máa tajà ọdún. Ẹ ọmọ yẹn rọjà ọdún ta o. Òkú ẹ̀ ni mo dédé gbọ́ lẹ́yìn òkú àsìkò tán ọ̀sán ọjọ́ yẹn, kò sí pé 20 minutes bí àwọn family ọkọ ṣe bẹ̀rẹ̀ wàhálà nìyẹn. Wọ́n wá gbé ọmọ tán, ọmọ ọdún 5 tí aláìsí gbé kalẹ̀, ẹ wá gbé, ẹ gbé sínú mọ́tò àtàwọn family ọkọ, ẹ wá lọ, ẹ fà wá family ìyàwó sílẹ̀, ẹ wá lọ. Èmi bá sáré pa àwọn àbúrò mi, mo níyà wọ́n ti gbé ọmọ lọ o, pé wọ́n ìgbà tó lọ ti mọ́ mi wá kó ń lé, wọ́n mú wọn lọ síbi ọyàn ilé kò jìnnà, ilé kẹta. Wọ́n ní kó wọ́n máa fojú rí ọmọ wọn tó fẹ́ tó ṣaláìsí, wọ́n mú wọn kó nulẹ̀. Èmi wá pé mọ́mí wa, mo ní mọ́mí wa, mo ní wọ́n ti gbé ọmọ lọ o, ọmọ ọdún 5 tí ọmọ aláìsí gbé sílẹ̀ o, àtàwọn ọkọ àtọkọ o, wọ́n ti gbé mọ́tò lọ o. Mọ́mí wa bọ́ síta, wọ́n lọ dó síwájú mọ́tò. Ọkọ ìyàwó wa ń sọ fún ìyá tèmi, "Ìyá, warn your children." Eléyìí tẹ àbúrò mi sáyé lọ́ba pé ẹ fẹ́ ṣe ìyá òun léṣe, ẹ fẹ́ fi mọ́tò tẹ ìyá òun lẹ́sẹ̀. Warn your children. Wọ́n lọ. Wọ́n á sọ fún mọ́mí pé ẹgbẹ́ ẹ páàkì ẹ̀rọ yẹn, jẹ́ ká lọ, a lè súbì lálẹ́ yìí. Àwọn family ẹ̀ kan dúró, àwọn family ẹbí méjì kan wọ́n jókòó, wọ́n láwọn làwọn olórí ẹbí, wọ́n jókòó, àwọn ti lọ.
Wọ́n ti gbọ́mọ lọ. Èmi ò lè sùn bí lálẹ́ yìí o. Bí mo ṣe gbé ẹrù mi nìyẹn, bí mi ṣe lọ nìyẹn. Mọ́mí ẹ̀já lọ, àwọn àbúrò mi ẹ̀já lọ, àwọn àbúrò mi tẹ̀lé mi lẹ́yìn, wọn lọ. Mọ́mí wa ẹ̀já lọ. Wọ́n ní àwọn family wọn kan tí wàá bẹ̀ àwọn pé káwọn jọ wọ́n náà pọ́n padà bọ̀, wọ́n máa padà bọ̀ wá sunlé. Èmi ṣáà ti kó ẹrù tèmi àtàwọn àbúrò mi, ẹ̀já lọ, àwọn ti kúrò ń bẹ̀. Lẹ́yìn òkú bó ṣe gbéṣẹ́ ẹ̀dẹ́ nìyẹn. Ó dáa, já audit account iṣẹ́ tọmọ yẹn ṣe, ọjà tẹ́ńjà, ká audit account, ká mọ iye ọjà tó wà ní inú ṣọ́ọ̀bù o, ká mọ iye owó tó bá o, ká mọ gbogbo ẹ̀ o. Kò já mọ́ o. Àwọn family wọn, Mr. Jimati Amos ẹ̀ Olúwaṣẹ́gun, wọ́n sọ fún wa pé ẹni tó lẹ́rú ló lẹ́rù. Mo ní òwe ayé àtijọ́ lẹ́yìn sọ fún mi yẹn. Ìwọ kọ́ ló dáyàwó lókòwò, ìwọ kọ́ ló ń ṣe gbogbo kan nulẹ̀, ìyàwó ló ń ṣe gbogbo ẹ̀. Bọ́ọ̀lù wa sọ fún mi pé ẹni tó lẹ́rú ló lẹ́rù. Ìyá tó jọ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, ẹ wá mú ọwọ́ ẹ̀rọ ọjà yẹn sẹ́yìn, ẹ wá fún ìyá tèmi ní 10,000. Bí a bá fẹ́ lọ sí, wọ́n fẹ́ lọ fún treatment, à ní pé àbúrò mi tiẹ̀ yarí pé owó kí nìyẹn, owó gúgúrú ní àbówó ẹ̀pà ní station pàtàkì station tán ìta sọ bẹ́ẹ̀ pé ìyá tó jẹ́ lórí ọmọ ajé ìyá níta, ó tún wọlé, òun ló máa tún dáná fún wọn tó máa tún jẹ, tá máa jọ jẹ, máa wọlé láago 11, láago 12, ìyá yẹn ló máa dáná. Ẹ wá ń fi ìyà jẹ̀já tèmi, òun ló gbé wa wá síbi o pé ká má kíkí àmọ́ fi jẹ̀ wá tó wọ́n lérí ògùn o. Wọ́n ní pé ògùn, wọ́n lérí ògùn sí wa o. Méjì sọ fún pé nǹkan kan gbọ́dọ̀ ṣe wá. Ìyẹn Mr. Jimoh Amos, wọ́n lérí ògùn o, wọ́n lérí ògùn sí wa. Mo ní nǹkan kan gbọ́dọ̀ ṣe wá o. Ọkọ ìyàwó wọn sọ pé kí làwọn afẹ́, kí làwọn afẹ́ gangan? Mo ní kí làwọn afẹ́ gangan? Èmi tẹ̀ sọ fún wọn, ìyá wọn wá sọ́dọ̀ wa, ìyá tẹ̀ sọ fún wọn pé ó dá o, iléeṣẹ́ yìí o, àwọn ti dàgbà díẹ̀ o, ó dá o, ìwà àti èmi o, kájọ máa mójútó o. Bó ṣe yarí nìyẹn. Ó ní rárá, àti bíi meeting bíi mẹ́ta bíi mẹ́rin, àrí meeting yẹn, àrí solve. Ó ní rárá, òun legal wedding làwọn ṣe. Mo ní kí ló jẹ́ legal? Mo ní ṣe ìwọ ló dá lókòwò ni? Láti 2003 níyà yìí ti ń jáyàbọ̀, ìyá ò dá 100,000 nínú account. Wà fọwọ́ rọ̀ ìyá tèmi sẹ́yìn, wà lọ kó àwọn àbúrò ẹ, àwọn àbúrò ẹ plumber, àwọn àbúrò ẹ bricklayer, àwọn àbúrò ẹ, wá kó ogun wọn sínú ṣọ́ọ̀bù. Ẹ wá ṣe yàlàyàlà, ẹ wá náwó ọmọ ọlọ́mọ nínàkúnà, ẹ wá mú ìyá tèmi. Ìyá mi wá ń sunkún lójoojúmọ́, wọ́n wá fọ ẹkún ṣe oúnjẹ jẹ lójoojúmọ́. Ẹ wá rọ̀ ìyá tèmi sẹ́gbẹ̀ẹ́. Òun lèmi ṣe wá o, bí ìyá ṣe ní jẹ̀yà tèmi o, torí òun ló gbé mi wá síbi.
Ìgbà wo ni ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀?
Ó ṣẹlẹ̀ ní December 13.
December 13 last year.
Bẹ́ẹ̀ni.
Ó ti ń lọ kó bí oṣù 4 báyìí.
4. Bẹ́ẹ̀ni.
Àwọn ìgbésẹ̀ wo ni ẹ ti gbé nídà? Ẹ ti ní ẹ ti ṣe meeting láàrin ara yín bí ẹ̀ẹ̀mẹ́ta tí kò yọrí sí ibi
Láàrin ara wa. Bẹ́ẹ̀ mẹ́ta. Wọ́n sọ pé kí la fẹ́, kí la fẹ́, kí la fẹ́? A lè sọ pé ta fẹ́ fún wọn, wọ́n láwọn ò lè ṣe fún wa.
Lẹ́yìn ìgbà yẹn kọ́ mo lẹ tó lọ?
Lẹ́yìn ìgbà yẹn lẹ́yìn tá a ti lọ sí station, a lọ report mi lọ́dún kankan mọ́. Meeting yẹn náà lọ́nà dọ́gbọ́n sún sí mi, wọ́n ṣáà tún wa síwájú, wọ́n post wa. Àwọn padà wá, àwọn tó sì máa sọ̀rọ̀, wọ́n tún dé, wọn ò ní rọ̀rọ̀ sọ, wọ́n á tún lọ.
Ok, àkọ́kọ́ ni pé tí èèyàn bá gbé èèyàn lọ sí hospital, tí èèyàn tọ́jú ẹ̀, tó bá pẹ́ hospital tó tóbi dáadáa ni, tí irúfẹ́ èèyàn bẹ́ẹ̀ bá ti tọ́lọ́mbá ní kété tán ó dé mbẹ̀, within 20 minutes sí 30 minutes, téèyàn ò bá ti tètè sọ pé èèyàn fẹ́ gbé òkú ẹ̀ kú hospital fúnra ẹ̀ gan, wọ́n á drive ẹ̀ lọ sí mortuary, sínú morgue ni. Pé wọ́n gbé lọ sínú morgue yẹn, well, ó lè má jẹ́ pé bí style tí hospital yẹn ń gbà ṣiṣẹ́, ok.
Kì í ṣe morgue bẹ̀ lọ gbé wọn lọ.
Ibẹ̀ kọ́?
Aṣúbíàró lọ gbé wọn lọ.
Wọ́n gbé wọn kó lọ Wọ́n gbé wọn lọ.
Láti wọn wọ́ọ̀dù lọ sí Aṣúbíàró. Ẹ wà rí family kankan pè tẹ bá lọ mọ wọn, àbúrò tèmi ẹ lọ gbé sí mọ́ṣúárì. Ẹ wá ń bọ̀ ní lálẹ́.
Àwa ò tí ì lè àgbà gbogbo ohun tí màmá sọ pé bẹ́ẹ̀ ló ṣe rí. A sì sọ pé ohun tí màmá sọ ò rí bẹ́ẹ̀. Màmá ló sọ tiwọn yìí. A dẹ̀ ti gbìyànjú láti pé kí ló kọ ọkọ àbúrò yín o?
Jacob Mákànjọ́lá Adéyẹyè.
A gbìyànjú láti pè wọ́n, a pè wọ́n, a mú lẹ́tà lọ, a tún send ẹ̀ sí wọn through WhatsApp àbí yà. Ṣùgbọ́n gbà tí wọ́n àárí wọn lẹ́ẹ̀kọ́kọ́, lẹ́ẹ̀kejì tá a ti jọ fix date láti jọ jókòó bóyá a lè rọ́rọ̀ yín yanjú, ìgbà tí wọ́n wá, tí wọ́n yọjú, táwọn màmá yìí dẹ̀ ń sunkún káàkiri náà ló fà á o tẹ́ ẹ fi gbọ́ ní tí màmá sọ. Tí wàá dídí àkókò tá à ń sọ̀rọ̀ yìí, àwa ò tí ì gbà pé ní tí màmá sọ gẹ́lẹ́ bẹ́ẹ̀ lórí, ṣùgbọ́n tá a gbàgbọ́ náà ni wípé àbúrò wọn ó ti kú lóòótọ́. Ọ̀nà wa ni tí màmá wọ́n jẹ́ sọ̀rọ̀ kan, wọ́n ní àbúrò àwọn àti màmá rẹ̀ ni wọ́n jọ ń ṣiṣẹ́ yìí bọ̀ láti 2003.
Ó dẹ̀ fẹ́ ọkọ ní 2016.
2016.
Ó ti wà lẹ́nu business yẹn láti bíi 13 Years back kó tó di pé ó marry.
years.
Lóòótọ́ ni o, kìí ṣe òótọ́ o, àfi ká rí Mr Jacob. Tó bá rí bẹ́ẹ̀, tí jẹ́ kí màmá àti ọmọ wọn yìí ni wọ́n jọ ń ṣe business yìí papọ̀, ọ̀nà wo ló yẹ ká gbé gbà tálàáfíà ò fi jọba? Ọmọ mélòó ló bí fúnra wọn?
Ọmọ kan, Náà ni.
Ọmọ kan, ọmọ ọdún 5. Ọmọ Òṣogbo ni Mr Jacob àbí ọmọ bo ni wọ́n?
Ọmọ Èkìtì ni, Òṣogbo ló A dẹ̀ sọ pé ọmọ yẹn kó yànjẹ fún wa, ó ní wò lè fọmọ òun lẹ̀.
Òṣogbo ni wọ́n ń gbé. Mr Jacob, Jacob kí ni?
Mákànjọ́ Ọlá Adéyẹyè.
Mr Jacob Mákànjúọlá Adéyẹyè, níbo ni wọ́n ń gbé?
Wọ́n gbé ní nọ́mbà 77 Ìfẹ́ Olúwa Street, Owódé Ẹdẹ.
Mr Jacob Mákànjúọlá Adéyẹyè tí wọ́n ń gbé ní nọ́mbà 27 77 Ìfẹ́ Olúwa Street, Owódé Ẹdẹ,
Mákànjọ́ Adéyẹyè. Òṣogbo.
Òṣogbo. Àtẹ̀yìn ẹbí wọn tẹ́ ẹ bá ń gbọ́ wa lálẹ́ yìí, ẹ jọ̀ọ́, nítorí ìtọ́lọ́run, a bẹ̀ yín torí ìtọ́lọ́run, a rọ̀ yín torí ìtọ́lọ́run, a fẹ́ rí yín ní Àgídìgbò ní ọjọ́ Tuesday. Mr Jacob Mákànjúọlá Adéyẹyè tí wọ́n ń gbé ní nọ́mbà 77 Ìfẹ́ Olúwa Street, Owódé Ẹdẹ, Òṣogbo, àti gbogbo àwọn ẹbí wọn látòkè délẹ̀, a bẹ̀ yín torí ti Ọlọ́run, torí ìfẹ́ ọmọ yín, torí ìfẹ́ ìyàwó yín tó ti dolóògbé, a fẹ́ rí yín ní Àgídìgbò ní ọjọ́ Tuesday, kájọ obi tájọ gbọ́rọ̀ yìí kà kálàáfíà, kí màmá ó má sunkún. Kò tiẹ̀ tí wàá fẹ́ ṣe, kò sígbà tí màmá ò rántí ọmọ wọn tí wọ́n ní sunkún. Ọgbẹ́ ayérayé náà ni kí ọmọ ó tojú ìyá rọ̀rùn. Bẹ́ẹ̀ sì rí ẹni tó kù yìí, òpó kan ni nínú ẹbí, òpó kan ti wó, kò ṣeé rọ mọ́. Ọlọ́run ti já pàtì kúrò nínú ẹbí wọn, kò sí replacement fún. Ṣùgbọ́n ẹ̀yin ìwà àti ìṣe náà lẹ́ẹ̀ fi máa pa ìrònú yẹn rẹ́ lára ẹbí tí Ọlọ́run ní kọ́lọ́run já kan kúrò lára wọn. Ó sì ṣe é yanjú. Mr
Jacob.
Jacob Mákànjúọlá Adéyẹyè, ẹ jọ̀ọ́, ẹni tó bá mọ̀ wọn àtàwọn ẹbí wọn, ní ọjọ́ Tuesday, torí Ọlọ́run, àfẹ́rí yín ní Àgídìgbò.
Mákànjọ́lá. Adéyẹyè. Wọ́n ń tajà Wọ́n ń tajà ní Olúwaṣeun Wine Store ní Akíndẹ́kọ̀, Olúwaṣeun Wine Store, Akíndẹ́kọ̀.
Wọ́n ní Olúwaṣeun Wine Store ní Akíndẹ́kọ̀ lọ́ṣogbo, ibẹ̀ ní store wọn tó ti ń tajà. Á retí yín lágídìgbò lọ́jọ́ Tuesday ká lè mọ ibi tí àgbọ̀rọ̀ yìí kà. Ẹ ṣeun o, ẹ ṣeun. Mọ̀ pé èèyàn rẹ ni yín, mo mọ̀ pé èèyàn yìí ni yín, mo mọ̀ pé èèyàn tí ó lápọ́nlé ni yín. Á retí yín lọ́jọ́ Tuesday. Ẹ ṣe màmá, ẹ já retí wọn lọ́jọ́ Tuesday ká wá tẹ̀síwájú lórí ẹ̀. Ẹ̀ ń dé fúnra yín.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ náà mọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kọ́kàn. Subscribe button ni ẹ máa bá mi tẹ, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà tó ń bẹ ńlé, tó ń bẹ lóko àti gbogbo òun tó ń bẹ lókè òkun o, kí wọ́n bá lè máa rí gbogbo ìrírí ayé tó kọ́ńbọ̀kì, tó lékeka, tó tún lékeka lẹ́ẹ̀kan sí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Mà ní ẹ mà ṣeun tẹ́ ń bá mi wo ìkànnì yìí o. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùwà. Ire ló tún padà wá bá yín o.